Ṣí mi lójú ẹ̀mí kí n rẹ́ni wọ́n bá lọ. Kí n máa fọkọ ṣàlè, kí n máa falẹ̀ ṣọkọ. Love of my life, ìfẹ́ mi o. Bí n bá gbòmí jẹ́ lójú rẹ, ìfẹ́ mi. Má sunkún mọ́, má má bara jẹ́ o. Ìṣòro ayé rẹ̀ yẹn o, Jésù mi yóò tán. Yóò tán tó ń wá bẹ́kùnbẹ́kùn wa ò rí. Ẹ má fojú ìfẹ́ ráre, mò ń sọ. The love of my life, ẹyinjú mi, alábàásọ.
Darling. Darling. Yeah. Mo ti lọ. Tèmi sọ̀rọ̀.
Mo lè lọ. Ẹ̀yin kọ́ ni mo dáná fún ní kitchen.
Ọ̀ ṣé máa lè gbé oúnjẹ ṣá?
Ah!
Mo lè gbé oúnjẹ.
Báwo lẹ ṣe ń ṣe báyìí?
Because no, báwo ni ṣe bá wọ̀ náà? Ṣé máa dúró ni? Bàbá tó sọ mọ́ wá tètè náà.
Pẹ̀tẹ́ ìlọ sí ìjọ òun lè máa dé.
Ó yẹ máa pa tí máa dàn ṣá, máa pè ẹ́ bí bá ṣe máa rìn. Mi kì í fẹ́ sọ movement mi fún ẹ láàárọ̀ because tó bá darí tí máa sọ pé mo ò ní lè wá máa bínú.
Ah! Ó ti yé mi.
Kí ló yẹ?
Ó dáa o.
Kí ló yẹ?
Ẹ ní ó ti yé mi. Tẹ máa kúrò ní tẹ́lẹ̀ mọ́ táìmù tó yẹ ká padà wọlé wá bá family.
Ṣé fault èmi ni? Ṣé ìta ní time tá a wà? O gbọ́dọ̀ sọ pé máa dé láàárọ̀ la bá dé lálẹ́. Wọ́n sẹ́ni tó lè sọ time because òun mọ́ tó máa ṣẹlẹ̀ ibi tó lọ.
Ẹ má bínú. A ní ẹ má bínú.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ pé kẹ fún wa ní school fees ọmọ torí wọ́n ti embarrass one school kí n lè rówó san fún lọ́la tí má ti mú lọ.
Báwo ló ṣe máa ń ṣe báyìí? Ló dábí ó kéré ìzọ́ máa ń ṣe báyìí. Ooo, torí alert tó wọlé sórí fóònù mi lálẹ́ àná mọ́jú, ó ti rò pé mi ni mo lówó yẹn àbí? Sweetheart, ṣe sọ fat fún ẹ? Ṣé olówó yìí mú láti transfer sí Àbújá láàárọ̀ ẹ̀? Ó wà lára tí mo fi ń sáré jáde.
Daddy Tọ́pẹ́. Daddy Tọ́pẹ́, kí aláàsì máa wo orí fóònù yín, dandan ni kẹ́ ẹ ṣe responsibility yín. Owó school fees ọmọ yín ni mò ń bí yín.
Mo mọ̀ pé responsibility tèmi ni láti san school fees ọmọ mi. So kí wàá ní problem?
Ẹ wọ́n sí embarrass one school ní kẹ́ ẹ fún wa, ẹ tẹ̀lé má wálé lálẹ́ kí n lè rówó yẹn san lọ́la.
Kó o lè rówó yẹn san lọ́la. Jóná, ṣé o lè yá mi lówó ni?
Kí n yá yín lówó school.
Yá mi for now.
Tí last time ṣe dá padà fún mi ni.
So táyì tí yóò bá ti ṣe nǹkan fún yẹn, èèyàn ti dàbí ẹ̀kú. Ìgbà tí yẹn ṣe ẹ̀yin obìnrin ẹ̀ ẹ́fà mọ̀ pé mo jẹrí láyé. Ìgbà tí yóò bá ti fún yẹn ní problem, kí ló ṣe fún mi? Ṣé mo lè ṣe ni?
Ẹ má bínú.
Má wọrí, mo ní máa san.
A ní mo ti gbọ́.
School fees ò lè tó yẹn náà.
Ó dáa kẹ́ tó lọ, ẹ má bínú. Ọlọ́run á dákun lọ wá padà.
Àmì kò tí ẹ sí anything tí nǹkan kan lọ, kò ní anything, ó kàn rí bẹ́ẹ̀ ní ìgbà Nàìjíríà ní kọ́ lọ dákò lọ Nàìjíríà padà generally.
Ó dáa. Ọbẹ̀ nìkan ni mo A ní ẹ má bínú.
Kì í ṣe èmi nìkan mo ní problem náà.
Ọbẹ̀ nìkan ni mo ṣe kalẹ̀ sí kitchen sí. Kò sí pando, kò sí kankan, gàrí ti tán, kò sí rice, ẹ̀wà, gbogbo nǹkan tó ti tán nulẹ̀.
Ha! Màdàrún, kí mo fẹ́ ṣe báyìí lọ?
Ẹ pé kẹsì ẹ̀ fún wa lówó kí n fi ra oúnjẹ sílé ni.
Kódà, màá send 5,000 ṣe, màá transfer ẹ̀ sẹ́.
Owó kí ni ₦5,000?
Owó nǹkan tó bá wù kó jẹ́. Ẹ Tèmítọ́pẹ́. Have this, you should buy something there.
Daddy Tèmítọ́pẹ́, owó fọ́mọ ẹ̀ ń sìn, owó fún èmi ká fi ra nǹkan sínú ilé.
That's my boy. Mi àráyè gbogbo ẹjọ́ yẹn.
Daddy Tọ́pẹ́, ẹ ṣáà má pẹ́ dé. Ah, baby, I'm coming. Abi, can I get the money for you? Àtẹ́ ẹ̀rù máa jọ. Mo mọ̀ bẹ́ẹ̀.
Ṣí mi lójú ẹ̀mí kí n rẹ́ni wọ́n bá lọ. Kí n máa fọkọ ṣàlè, kí n máa falẹ̀ ṣọkọ. Love of my life.
Darling, baby. Ah my God. Ọlọ́run, mo máa ń regret pé mo ti marry. Ẹ ibo ló wà nígbà tí màá fẹ́ ìyàwó mi lọ?
Ẹ ṣe bí Muslim ni o lè fẹ́ yàwó méjì náà.
You are right. Mo lè fẹ́ ìyàwó méjì pa.
So I'm with you.
Mo kàn láì kí n máa pín nǹkan jẹ ni. Wọ́n jẹ́ ìwọ nìkan fún mi.
It's okay.
Oh my God, baby. Oh, sweetheart, èló ló pe owó yẹn náà?
Hmm? 250. 250 now.
250,000.
Yeah, that's right.
Okay, màá send yẹn sìn.
Okay.
Ọ̀ ṣé landlord máa disturb ẹ fowó lé?
In fact, o tẹ get it right. I'm not gonna caretaker ṣe wá síbi báyìí tó bá ń bẹ̀rẹ̀ o.
Oh, rubbish ni ẹ. Mo fẹ́ kó máa disturb sweetheart mi. Màá ṣe yẹn náà sí, á jẹ́ 500.
500, okay.
250 fún tibí, then wàá san 250 fún owó ilé. Ọ̀ ṣé foodstuff wà ní?
First off, díẹ̀ díẹ̀ wà nílé, but ó yìí náà nǹkan kékeré kan tí mo fẹ́ rà ṣá.
Okay. Bí èlò làwọn kan yẹn máa cost?
Ló ṣe nǹkan tó pọ̀ náà. You know my normal groceries like cornflakes, milk.
Oh my God.
Bí 50K yẹ kó tó.
50K. Ìyẹn náà ń ṣòwò. Màá make it 100. So á jẹ́ 600.
Oh, 600. Oh, thank you, darling.
Yeah, love you, baby. Oh my God.
Mm.
Ọ̀ jẹ́ kí n ṣe ẹ́ sìn ká mú yẹn kúrò.
She love.
Oh my God. Ah! Baby. Ó dàbí pé mi ò róbìnrin láyé mi ni.
Come on now.
Honestly, mo máa ń regret pé mo fẹ́yàwó mi.
Stop it. Àṣejọ wà nínú.
Àjọ wà ní màá máa lọ́lé, màá máa padà wáyẹ̀ bí kí n wà ń bí for life ni.
Ṣé òun lọlé lálẹ́ yìí?
Ṣé lálẹ́ yìí? Inú tó bá ní kí n má lọ, kí n fẹ́ lọ máa ṣe lé, mo lè má lọlé one month, kò sẹ́ni tó máa béèrè mi.
Then we better go dúró.
Wọ́n mọ̀ pé mo love ọmọ rẹ̀.
Baby, okay, you send away.
Okay. Oh, I love you more.
GTB account.
Okay, I need to send this. Oh my God, mo ṣe mistake gan. No, I rush into marriage.
It's okay. Àjọ wà náà ní kò sí
No regrets in life.
You know, my regret àjọ wà nínú.
No, tí wọ́n á gbé máa pàdé rí ìyọ̀ báyìí. Oh my God.
Zero zero zero. But o save it tẹ́lẹ̀ sílẹ̀.
Mo ti get it.
Agata ló.
Daddy Tọ́pẹ́, Daddy tèmi Tọ́pẹ́, ṣáyé lẹ̀ ń ṣe, ṣáyé lẹ̀ ń ṣe torí Ọlọ́run. Ẹ kó ní láti àná, ẹ fìyàwó àtọmọ yín sínú ilé, ẹ ẹ̀jẹ̀ wẹ ìwò látànà. Mo wá pé gbogbo nọ́mbà yín títí tí kò sí ọ̀kan tó lọ. Ẹ sọ pé wà pé kọ́kọ́ bá ìṣẹ̀lẹ̀ o, ẹ ṣe wá ń bọ̀ nílé sìn.
Ìyá rẹ̀ mi, ṣé ọ̀pẹ tí kò bá ṣe love tí mo ní sẹ́, o deserve any explanation.
Èmi?
Yes.
Lọ́nà wo?
Because ìgbà míì wà tó yẹ pé ó yẹ kó máa wò wípé kí ni reason mo fi ṣe báyìí. Ó mọ̀ pé tí ò bá ní reason, mi ò kí ń rìn bẹ́ẹ̀ rárá.
Ṣẹ̀ṣẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni.
Ok, ìgbà tó wá pe fóònù mi tí ò lọ, tí tó lọ pe fóònù mi tí ò lọ yẹn, ẹ̀tọ́ ẹ̀ ṣe yẹ kí wọ́n ṣì wà nílé.
Níbo ló wá yẹ kí n wà?
Ó yẹ kó máa wá mi káàkiri ni because ó yẹ ká yẹ ẹ já.
Àyà mi ti máa ń já sẹ́yìn náà, tẹ máa lọ tẹ máa dé ni. Irin tẹ máa ń rìn yẹn náà ló máa ń kúnyàn láyà sókè. Irin àrìnmọ́dàrú ọ̀nà dẹ̀ ń pè owó ẹ̀ kò dáa.
Ok, ká tiẹ̀ lé mi rìn ní bẹ́ẹ̀ yẹn tí mo wá dé, action tó gbé pàdé mi lójú ọmọ yẹn, lójú ọmọ wa, ojú òní kó máa fi wò mí kó máa kó bóyá bàbá òun rìnrìn ìyà.
Èmi ò sọ wọn kan fọmọ yín o. Èyí náà máa ń pè ọmọ yín òṣù ọmọ kékeré mọ́. Ó understand, ó mọ what is right and what is wrong.
In fact, tí o bá ṣe bóyá mo fẹ́ hide anything fún ẹ, mo ò ní sọ. Yes, màá kàn keep it within myself, mo ò ní sọ. But mo wò pé kí ni reason bóyá parọ́ fún ìyàwó mi, torí wàhálà family mo dẹ̀ ń bá kiri pé kí family báwo la ṣe máa wà òkè, èmi àti ìyàwó mi àtàwọn ọmọ mi tí nǹkan máa lọ dáadáa. Torí ẹ̀ mo ṣe ní gbogbo òrìn yẹn náà. A lọ ṣe business meeting ní hotel kan lánàá, ibi conference tó wà báwọn federal SARS wọ́n ṣe surround ibẹ̀ yẹn nìyẹn. Tán láwọn ọmọ àwọn ọmọ ìyàwó àbí kí náà pè tán kó everybody.
Wọ́n wá kẹ́yìn mọ́.
Ah, in fact, ok, mo fẹ́ make call kí n pè ìyàwó mi, wọ́n gba fóònù everybody, wọ́n dẹ̀ pa lẹ́sẹ̀. Wọ́n ṣe gbé owó wa lọ nìyẹn.
Mo gbé o. Àwọn SARS tí ọkọ tèmi mọ́lé láti àná.
Ó jẹ́ ṣe kọ́ tiwa mọ́lẹ̀, ṣé wọ́n sì wò pé ah, because ìgbà tán padà tán fóònù, wọ́n tán fóònù lóru, wọ́n bẹ̀rẹ̀ sí ní search ẹ̀mí wọn kan tán láwọn wá, wọ́n wá ṣe rẹ̀ ah no, pé kò rí bẹ́ẹ̀. Ok, wọ́n wá rí nọ́mbà MD wa náà ṣe wá pè ní MD wa náà, wá wò pé àwọn wo náà pé àwọn ilé rẹ̀ wọ́n ṣe àbẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ kí mo lè fẹ́ ṣe. Mo láti jẹ́ kílẹ̀ mọ́ ìgbà tó dẹ̀ dàárọ̀ yẹn, wọ́n ní ká máa lọ ká tán fóònù wa.
Yí mi o, mo wọ́n sùn, òun ìyá ni mò ń sùn mí mọ́. Ṣé ìwájọ yahoo lójú wọn ni?
Can you imagine? Mi ò sáàgì, mo ṣe anything, máa torí ẹ̀ máa wà very careful. Ẹlòmíín wà bẹ́ẹ̀ sìn tí ò níṣẹ́ lọ́wọ́, tí ò wá bá wà níṣẹ́ lọ́wọ́, báwo ló yẹ fi wálẹ̀? Ẹlò àìmọ́wá ẹ̀mẹsẹ̀ gbogbo wọn kún bẹ́ẹ̀.
Ẹ má bínú, mi mọ, ẹ má bínú.
Ẹ kó máa understand.
Ẹ wá lọ wẹ̀ kí máa ń sún jẹ kí ẹ jẹun. Inú ló bí mi tẹ́lẹ̀, mi mọ̀ pé ó lè tó yẹn. Ẹ má bínú, yẹn wá lọ wẹ̀ ẹ pẹ̀lẹ́ látàánà kọ́ tèmi.
Ah, ah, ó ga jù. Hey, Tèmiládé, gbogbo ṣọ́ọ̀bù ẹ ló kún yìí. Ah, ajé sọ̀kalẹ̀ síbí báyìí.
Ajé wo ló sọ̀kalẹ̀?
Mi ní parọ́ fún ẹ. Owó ni gbogbo nǹkan tó kó lè yìí o.
Ó má tán rẹ̀.
Ah, ọ̀rọ̀ yẹn kọ́, èmi náà ti ń wo, mo ti ń wo bí ṣe máa invest. Bá kí èmi náà ṣe máa lọ sí China àbí kí n máa lọ sí Turkey or Dublin, ṣó mọ̀, kí n lọ kó àwọn ọjà ìwọlé kí mi náà Kí mi náà máa rówó, èmi náà fẹ́.
Kó máa kó wọn wọlé, kó lè máa tà á. Ó má stress rẹ̀. Ṣé gbogbo ọjà tó ń wó ilẹ̀ yìí, ó ti wà ṣọ́ọ̀bù sí i, á ti pẹ́. Ká ní pé ọjà yá ni, ò ní bá gbogbo wọn bẹ̀. Sórí business tó ló fẹ́ lọ China, ó fẹ́ lọ Dublin, ó fẹ́ lọ kówó lé lórí. Má tán rẹ lásìkò tá a wà yìí o. Ọjà ò ṣe é rọ́ọ̀lù. Ọ̀tọ̀ ní kó rà kó má tún rí ibi kó wọlé. Ọ̀tọ̀ ní kó tún wọlé tán kó má tún rí tà. Ṣé gbogbo tá a kó kalẹ̀ ń sìn? Mi rẹ́ ní béèrè pé kí ló ń tà. Ní month tá a wà bí àná mo ti pa 20,000.
Irọ́ ni, kò possible. That is not a business.
Mi lè tẹ́ ọ̀rẹ́ mi. Igbe kò sówó kò sówó lẹ́ everybody ń pariwo.
Kò sówó ń di ẹgbà yẹn o. Wàhálà yẹn ti pọ̀ jù nìyẹn.
Ó ṣe pé kò sí, kò gbogbo ẹ̀kọ́ stand sí ni kò sẹ́ owó kan kò wọlé mọ́.
Èmi ṣẹ̀ sùúrù nǹkan kan.
Because ọmọ idea yẹn kàn ṣáà ń wá sí mi lórí. Mo ń wò pé kí n ṣe farming, kí n go into big time farming, kí n wá ilẹ̀, yes, hectares, kí n wá dáko lọ sórí ẹ̀, ká wá lóríṣiríṣi nǹkan ọ̀gbìn tó wá fi the time harvest báyìí. Hey, ọ̀rẹ́.
Ọkọ máa kówó ni.
Ah, èrè oko tá a máa ṣe, ah, owó yẹn máa mú tí mo pé tá a bá tún àwọn èèyàn ń jẹun náà.
Ah, ó máa tàn rẹ̀, ìwọ náà wò rẹ̀ jọ, ṣé ẹnìkan ló advice àbí fún ẹ ló kàn jókòó tó kàn rò?
Èmi náà ni mò ń
Irú kúrò lóró o, torí kò lè work. Bó ṣe àwọn tó ń báyọ̀ ṣiṣẹ́ lórí ẹ̀, torí ò lè ṣe, ìwọ náà wò rẹ̀ báyìí, báwo ló ṣe fẹ́ ṣe? But àwọn tó máa bẹ́ iṣẹ́ yẹn gangan, àwọn náà máa tún kórè gbogbo ẹ̀ pátápátá. Má dára ẹ láàmú.
Ah, ẹ business wo nìyẹn wá ṣe tí yẹn fẹ́ máa fi rówó báyìí? Tá a bá sọ eléyìí kò dáa, tá a bá sọ eléyìí wọ́n máa jẹun, tá a bá sọ eléyìí wọ́n máa da nǹkan sí. Èkí wá ni mo wá fẹ́ ṣe báyìí? Mo ní ìdòwò, mo ní ìdòwò.
Ṣó fẹ́ gbọ́ tọrọ? Ṣé wọn bọ owó tó wà lọ́wọ́ ẹ̀ tó fẹ́ fi ṣe business yẹn, kọ́kọ́ lọ kó pamọ́ ná for now. Ṣorí ni wọ́n ti gbé ní o, wọ́n ti ọ̀nà ní o, tó bá rẹ̀ àwọn náà, wọ́n máa ṣí gbogbo ẹ̀. Tó bá rẹ̀ wọ́n sí, gbogbo nǹkan máa dẹrùn, ó máa rọ̀ wá lọ́rùn. A lè mọ nǹkan tá a fẹ́ ṣe àti bí tá a fẹ́ dúró òun lásì. For now, keep your money ní o.
Oh. Anyway, ọkọ ẹ̀ ń kọ́? Ó tó jẹ́ mẹ́ta àgbúrò wọn.
Ọkọ mi ló béèrè bẹ́ẹ̀ yẹn. Tó bá rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ń sìn, àwọn gan ó affect wa. Nígbà tẹ́mi ìyàwó ẹ̀ ò tajà, òun sìn double job ló ń ṣe. Tó bá kúrò níbi iṣẹ́, á tún ní iṣẹ́ alẹ́ kan wà tán tó pé òun sí. Ní 2 weeks ń sìn, bí ló ń sun nílẹ̀ mẹ́ta.
Irọ́ ni.
Àwọn máa parọ́ fún ẹ.
In 2 weeks?
Wàláì.
Ẹ ń rójú ara yín lẹ́nu yẹn.
Níbo mo ti fẹ́ rójú ẹ̀ ńlẹ̀? Wọ́n sọ pé bùkátà yẹn ti pọ̀ jù. Ó ní breadwinner family ẹ̀, àwọn tèmi náà wá, á sanwó school àwọn ọmọ, gbogbo ẹ̀ kọ́ ṣe àjápọ̀ lura wọn. Ó ní kọ́ńtẹ́ ló ń ṣe gbogbo ẹ̀ for now, tó kàn fàṣẹ yẹn ní 24/7.
Ọlọ́run àkókò yóò wá.
Àmín o.
Ọ̀rọ̀ ìlú iná ni a máa fi ṣàdúrà.
Àmín o. Ó dáfìyẹn lẹ̀ kí ni iṣẹ́ lálejò gan.
Kí rẹ ni wọ́n bá lọ.
Ìwọ ẹ wà.
Hello. Yẹ, báwo ni ọ̀rẹ́?
Yeah. Mo gbọ́ pé ní àwọn company yẹn, wọ́n náà ti san 75% nínú owó yẹn náà. Mo dẹ̀ ti ń expect alert, mo ò dẹ̀ gbẹ́ anything látọ̀dọ̀ ẹ.
O rà alert? Alert kí nìyẹn? Oh, wọn ò tí ì sanwó yẹn, wọn ò tí ì send owó yẹn, mo sọ fún ẹ. No, àwọn company yẹn ò tí ì send owó yẹn, má worry.
N tí mo gbọ́ nìyẹn náà, wọ́n náà ti sanwó. That's why ti ń ṣe pè ẹ́.
Ok, máa pè ẹ́ padà ṣá.
Okay.
Máa pè ẹ́ padà, má worry. Owó ní ₦1 bó ṣe bẹ̀ sọ̀rọ̀ account bó ṣe bẹ̀ sọ̀rọ̀. Last owó tó wà lákàntì mi, 900 ní ₦900.
Okay, I'm on my way somewhere. Okay, I'll give you a call later. Tó bá ti ṣe kò jẹ́ ń gbọ́ ṣá.
Ok, màá get back to you, má worry.
900K, baby.
Ah ah, ta ló wá ń parọ́ nù àwọn people yìí náà? Ṣé company ló ń parọ́ ni? Àbáwọn Olúmídé? Okay, I will keep my fingers crossed. Let's see what will happen.
Okay, yẹn kọ́.
Wọ́n ní.
That one.
Oh, Mazda lélẹ̀.
Eh, okay.
Mazda lélẹ̀. Mo check ẹ̀ tó bá like lélẹ̀.
I like it. Ó dàbí àwọn salon car, ó tún wá dàbí SUV at the same time. I like it.
Ó ṣọ̀kò like lélẹ̀.
Yeah.
Hello, ta ló wà níbí?
Hello. Wow.
Yes.
Let me take this back.
Ẹ káàsán.
Ìgbà tí o ṣe pàtàkì rẹ̀ ń tàtẹ́ lọ jókòó sínú ilé mẹ́ẹ̀. Ẹ̀hẹ́n, customer wa.
Wá wo ẹ̀yìn náà fine gan, wo ẹ̀yìn ẹ̀. Mo like bí ẹ̀yìn ẹ̀ ṣe rí.
Ó wà òkè. Àwọn mídíà ti wà ń bẹ̀, ṣe ti check?
Mo ti check.
No, kò like àwọn yẹn. O sweetheart, ṣé you love this?
I love it.
Okay.
It's like a salon car, ó tún aṣọ.
Bí ẹ tún lè rẹ́ lómi.
No, mo ti àti wo yẹn. Gbàtẹ́ pé ẹ̀ dúró sí shop yẹn.
You love this, abi?
Yeah, I love this.
Ilé wa òkè àbí?
Yes, I love this.
Èló ni, kí ni price mọ́tò yìí?
Ilé price ẹ̀ 5.5 ṣá.
5.5 báwo, kí ló dé? Gbàtí o ṣe range.
Bàbá àgbówó lè ṣẹ́ rí Bala Automobile Ventures àpé méjì ṣẹ́ni bàbá kéèyàn kó aṣọ
Gbàtẹ́ yóò lè ti pé méjì yẹn káàkiri kó débi káàdì torí pé méjì káàkiri.
Ẹ but uncle, ẹ lè expect pé kẹ́ ẹ sọ pé 5.5 ká dẹ̀ kó 5.5 sílẹ̀. At least ẹ máa dín wọn now.
Yes now.
A máa dín yín náà, a máa dín yín.
Ṣé ká san 3.5?
Ah, bàbá, nígbà tí o ṣe Corolla Sport lẹ́fẹ̀ẹ́ rà, Mazda ni bàbá, CX-9 ni, kò kí ń ṣe Corolla Sport. Ẹ wọ, ẹ lè ṣẹ́ẹ̀kẹ́, ẹ lè lọ bá ẹ lè.
Mo ti rí, mo ti rí, mo ti rí.
Last
Baby, can I check inside? Can I just see the?
Ṣé kí ìkan kí ẹ lọ?
Ẹ bẹ́ẹ̀ máa bá get key.
Ẹ
Ẹ surprise, ẹ surprise.
Ẹ mean ẹ?
Yeah.
Okay, ẹ kì í get key.
Okay.
Check gbogbo inú ẹ.
All right, ẹ ṣé.
Ẹnu àwọn onímọ́tò máa ń dùn.
I like this. Baby, do you like the color?
Seriously, Seriously. Ilé máa fit baby. In fact, wọ́n máa pè ní 6 million bíi màá lọ yá owó. Mi ò mind kí n lọ yá owó.
No, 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 baby, jẹ́ price ẹ̀ dandan.
Ló mú kan sọ ní o.
Ṣé we do a lot of people náà kò ṣe everybody ló lè kówó lẹ́ǹsìn. So nísìnyí tó bá rí cash. Ẹ kọ́ Ṣé tó fẹ́ yáwó?
Bọ́ọ̀ yẹn ló ń pè mí o. Tó fẹ́ yáwó lọ, mi ò ní gbé kọ̀lé o.
Má gbé.
Mi ò fẹ́ nǹkan tó lè affect. Tí mi ò bá ra mọ́tò ìgbà kú.
Ah, ò lè.
N tó bá ti láì tí mi ò bá ra mọ́tò ìgbà para mi. No, that's it.
Baby, bó ṣe love me, I love you so much. Thank you so much.
Ṣé rí bàbá, mo sọ fún yín tẹ́lẹ̀.
Ẹjọ́ ti pọ̀jù kí mọ́tò yìí dà. Ẹ má sọ anything fún wa.
Òun ni.
Wow, baby.
Oh my God.
I love it.
Oh, this is nice.
Oh my God.
Oh yeah. Shit. Baby, this is for you.
Thank you. Yeah.
Okay. You know the last, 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 last. Mo fẹ́ send owó ni o.
Ẹ sọ 4.5, 4.5.
Four, four two.
Four now.
No, yeah, Yeah, 4 1 2 sí.
Four, baby.
4 2. Ẹ kò sí wàhálà bàbá.
Ẹ account wo la máa sanwó sí because a fẹ́ gbé sí right check gbogbo everything wà intact.
Ó wà bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni sà.
Account wo la máa sanwó sí?
Ẹ yẹn fún yín l'account ọ̀gá mi.
Document ẹ̀dá life is there. Ṣé document everything wà intact?
Ó pé everything.
Baby, ẹ ṣe jẹ́ ká lọ sọ́fíìsì wọn. Ká lọ relax.
Kò ní kò sí wàhálà.
I like to go through èmi máa wo mo máa wo Kí ni mọ́tò rẹ̀.
She's right, ṣe ọ́fíìsì wà nílẹ̀.
All right, ẹ ṣe. Ẹ gba kí yín.
O like ẹ àbí?
I love it.
Seriously.
Ṣí mi lójú ẹ̀mí kí n rẹ́ni wọ́n bá lọ.
Bring your bag.
Kí n máa fọkọ ṣàlẹ̀, kí n máa falẹ̀ ṣọkọ. Love of my life, ìfẹ́ mi
Yeah.
Thank you, baby.
ooo.
Kábàlà yìí máa gbé mọ́tò tí wá ń sìn.
I know, okay, ja drive data mesh. You drive.
Gbé mọ́tò I drive.
Jẹ́ ká wọlé. Àmà gbé tèmi bẹ́ẹ̀.
Thank you, baby. I love you.
Ìṣòro ayé rẹ̀ yẹn o, Jésù mi yóò tán. Má sunkún mọ́, má má bàrà.
Oh, maybe she'll like I.
Like, baby, like is an understatement. I love this car, absolutely. Ah, ṣe ọkọ mi. Ah, wàá máa rí ṣe ni, wàá máa rí ná, wàá máa rí ṣe, wàá máa rí ná. O ò ní ná kan tán kó tó rí mi. Wàá máa rí ṣe, wàá máa rí ṣe, wàá máa rí ṣe ní gbogbo gbalagbàrọ̀ lọ. Wò ó, mo á sọ fún ilé mi pé kò síyàn kankan báyìí tó lè gbà mí lọ́wọ́ ẹ o. Ah, orí ló máa kọrùn. Sórí gbogbo ọmọ inú mi báyìí wọ́n ni máa bí fún.
Àmì àṣẹ.
Lágbára Ọlọ́run, èṣù ò ní yá wa. Ah, Ọlọ́run, tí mo bá tiẹ̀ da ẹ̀ kẹ́lẹ́ da ẹ̀jẹ̀ mi yá ni. Kò tiẹ̀ sí nǹkan tó lè jọ bẹ́ẹ̀ ni láyé.
You are the love of my life.
You are the love of my life. Àjọ máa bára wa kalẹ̀ ni. Wo tí eyín á fi di ọ̀tán ní ẹnu bàbá báyìí, bàbá ni ó lo màmá gbó.
It's my right. Ìwọ jẹ́ kí mi lọ gbé ká.
Okay.
Màá lọ sí tree.
Ṣí mi lójú ẹ̀mí kí n rẹ́ni wọ́n bá lọ. Kí n máa fọkọ ṣàlẹ̀, kí n máa falẹ̀ ṣọkọ. Love of my life, ìfẹ́ mi ooo. Bí n bá gbòmí jẹ́ lójú rẹ̀, ìfẹ́ mi. Má sunkún mọ́, má má bara jẹ́ o. Ìṣòro ayé rẹ̀ yẹn o, Jésù mi yóò tán. Má sunkún mọ́, má má bara jẹ́ o. Ìṣòro ayé rẹ̀ yẹn o, Jésù mi yóò tán. Ẹni ó tó tó ń wá bẹ̀gùn bẹ́gùn.
Ṣáà wá lọ lọ́la báyìí.
Ah, àbí o, ọjọ́ ti pé, tabádájọ́ á pé, tabádóṣù á kò.
Màá miss ẹ, mo tẹ̀ sí miss ẹ gan ọ̀rẹ́ tí wà láì.
Máa miss gbogbo gist wa, máa miss ẹ so much.
Bàbá yìí ló ń pè kí sáré dànù.
Oh, okay.
Hello, jà. Báwo ni dé yín? Àdùpẹ́ sẹ́yìn náà wà òkè. Again, ẹ sọ wálé lé nìkẹ́. Ẹ mo understand but ẹ ṣàmọ̀ pé ó ti pé ó ti lélẹ̀ week tẹ̀sí wálé. Ó dáa, àbọ̀ Ọlọ́run á dájú lórí yín. Ṣé ṣáà ń jẹun? Ok, jà kẹ́ take care ara yín. Ọlọ́run á sọ yín fún wa. Ó dà wá.
A ṣáà máa ń like ká máa tanra wa ṣá.
Kí ló dé?
Ìwọ ní ká máa béèrè lọ́wọ́ àwọn partners wa.
Ṣé ṣáà ń jẹun? Ṣé tíyàn bá jẹun láyé, ṣéyàn lè survive ni? Iyọ̀ lèmi ká bọ̀ kọ́ bẹ́yẹn sí o.
Iyọ̀ kọ́.
Iyọ̀ níjọ.
Mi ìsínbi tó wà, mí mọ nǹkan tó ń jẹ, mi mọ bó ṣe ń live now.
Èwo ni? Ṣé ṣáà ń jẹun?
Ṣáà wò pé kó ṣáà máa jẹ bàtà ráyè tọ́jú ẹ̀.
Wà á kàn béèrè náà ṣàfọ̀ gbogbo béèrè sake.
My love, báwo ni? Báwo school?
How are you? High school.
Go inside, I'm coming.
Tèmi tó pẹ́ kọ́ nìyẹn.
Òun kú ni.
Oh my God!
Ó ti dọkọ màmá ẹ̀ sìn.
Mo ti rí tipẹ́tipẹ́ o.
Ẹ wà tó yẹ pé wàá ti lọ báyìí, òun á dé, àbí kóun ti lọ ilé kí wọ́n tó wá sọ́dọ̀ wa, ó dẹ́ ń béèrè ẹ̀, àbí?
Ojú ló pẹ́ sí àwọn ọmọ yóò ń pẹ́ dàgbà.
Ṣé bí kọ́ ló má pọ̀ ọmọ fọlọ́mọ ni?
Àmín, àmín, àmín. I'm so happy for you.
Mo ti mí ṣe jàre, fi mí sílẹ̀.
Wèmi náà máa miss, I'll miss you so badly. Most especially our gist. I miss ẹ gan.
Partner in crime.
Yes sir! Partner in crime.
Partner in crime.
Ah, wo ọ̀rẹ́, jẹ́ tètè máa lọ.
Hey.
I have lot of packings to do. Ṣé o mọ̀ pé ibi tí mò ń lọ jìnnà?
Okay.
Àwọn Nigerian foodstuff mi kì í fi ṣeré o. Èmi.
Ó jẹ airport ńkọ́?
Ẹ́ àpọ̀n oríṣiríṣi ẹja ṣáwá, ẹja gbígbẹ, mo máa ń sin, mo máa ń sin sí, mo máa wọrí.
Báwo ló ṣe máa gbé kọjá?
Gbàgbé mọ́ mi ṣe máa rún sínú báàgì mi.
Wàá báàgì ẹ̀. Ṣá máa tẹ̀ lálẹ́ kó tó lọ torí Ọlọ́run jọ. Màá lẹ́sẹ̀ àwọn nǹkan tí mo ní ìdí sí ẹ kó bá mi gẹ̀ẹ́dẹ̀ bọ̀. All right, darling, safe journey.
Wá wo mọ́tò t'Olúmídé ṣẹ̀ra fún mi. This is my car.
Oh my God! Ah ah! Èyí wà lẹ́bí ò sí nǹkan o.
Yep.
Mo fọ́ o. Ọmọ. Ẹrù ńlá ni bọ̀bọ̀ ìrà o.
Yes, kẹ́. Mo deserve ẹ̀ náà, mi náà tọ́jú ẹ̀ náà.
Jọ torí Ọlọ́run rẹ mi. Má bójú ẹ̀ jẹ́ o.
Ah, lọ́nà o.
Wọ́n dúró nǹkan tó ṣe fún ẹ tó ń sanwó ilé tó dẹ̀ ń tọ́jú ẹ. Wo máa ní kò fẹ́ o.
Hello. Ṣé realize pé Olúmídé ti marry ṣá?
Àti kí tún wà ní.
Kí n fọkọ lọ́kọ.
Bẹ́ẹ̀ ni, tí èèyàn bá fẹ́ marriage man tó bá ń kẹ́yàn lójú tó ń kẹ́yàn nímú, ó better àwọn young young guys ẹ pé wọn ò níṣẹ́ lọ́wọ́. Ilé tí màá yẹn tó ń sanwó ẹ̀ wọ́n ti máa ba tìyàn bẹ́ẹ̀. Èmi ò fọwọ́ sí o, máa ilé mi fọwọ́ sí.
A lè ti gbọ́ o. Ẹ ṣe àdúpẹ́. Kò sí wàhálà, Ọlọ́run ti mọ gbogbo bó ṣe máa ṣẹlẹ̀, so I'm just playing my game for now. Then, ọ̀rẹ́ Olúmídé, má gbàgbé ibi tá à ń lọ lọ́la o.
Yes kẹ.
Ṣùgbọ́n pé nísìnyí a ní láti dúró de Uber kankan. Ó dẹ̀ ń gún mi báyìí ni. Tó bá ti pẹ́ dé bá máa já ẹlẹ̀ ni o.
Àbí mo ti pẹ́ dé ni, màá ètè dé.
Ó better.
Ṣó dẹ̀ rí owners corner ni màá jókòó sí.
Ẹ kò sí wàhálà, máa wá ẹ.
Ìwọ ló máa drive mi.
No problem, máa wá ẹ.
Ọ̀rẹ́ mi jọ o, má bójú máa ń jẹ́ o.
Kí ni? Wàhálà ẹ̀ pọ̀jà, ìṣó ti gbowó ni.
Mo mẹ́ni tó like.
Ah ah.
Fine boy ló máa ń kó jẹ. Fine boy no money, ṣé yẹn làwọn máa ṣe? Ṣé yẹn làwọn máa ṣe? Wo olówó lèmi bá lọ o. Bó ṣe jẹ́ gangan nìyẹn.
Ìwọ ò ṣe love tiẹ̀.
Ọ mo ti gbọ́, Èkó gọ̀.
Wàhálà ẹ̀ pọ̀, kí ni tiẹ̀ wọ́n rán ẹ, ó ti gba, ó ti gba, ó ti gbowó ni.
Yeah. Mo ti mẹ́ni tó like.
Ah ah.
Mo dẹ̀ mẹ́ni tó love.
Stop ẹ̀, nǹkan ló mọ̀. Ṣáà máa pè é lọ́la, mo sọ tèmi fún ẹ o.
Mi ní pàjẹ́ pé báyìí mi kébì náà máa lọ lé mi.
Kò sí wàhálà. Tètè máa lọ kó lè tètè dé lọ́la o.
Ọ̀rẹ́, èyí tí mò ń bẹ́ ẹ sọ ńjọ́ yẹn, òun ló délẹ̀ yìí o. Kán gbéṣẹ́ fún wa, ká má ṣiṣẹ́, kò dẹ̀ máa náwó. Mo dẹ̀ ti máa ń sọ kíní tipẹ́. The other time tó ń gbéṣẹ́ fún wa, wọ́n fún wa ní 75%. Ó gbowó yẹn, ó dẹ̀ ná àti tèmi náà. Mo bí ẹ oníwọ̀n tí sanwó, tèmi dẹ̀ ti confirm láti company, wọ́n ti san 75%. Anyway, eléyìí ò ń ṣàsìkò àti máa blame. Advice tí máa kàn máa tí máa fún ẹ̀ ń sìn ni pé jẹ́ ká wá bá ṣe máa rí owó tá máa ṣiṣẹ́ oníṣẹ́ so that gbèsè á lè kúrò lọ́rùn ẹ̀.
Kí la fẹ́ ṣe báyìí?
Ọgbọ́n tá máa dá náà ni bá ṣe máa rówó, because in tẹ́mi ń sọ ń sìn, tá a bá wá bá ṣe máa iṣẹ́ yẹn, tán bá ń fẹ́ lọ́tún, tán ń fẹ́ lọ́sì, mo dẹ̀ lè máa wòran kí n dákẹ́ náà.
Ṣé o lè rí nǹkan kan fún mi bẹ́ẹ̀ ṣá?
Pẹ̀lú tọwọ́ ẹ̀ náà wò tí fún mi. Ọ̀ràn ti wà lọ́rùn ẹ̀ ń sìn.
Ah, ọ̀gá mi. Kí wọ́n fẹ́ ṣe báyìí o.
So problem ló ń bọ̀ lọ́ọ̀kan yẹn. So ká wá bá ṣe máa ṣiṣẹ́ yẹn ní kíákíá, ká wówó lọ́nàkọnà, ká ṣe kí gbèsè lè kúrò lọ́rùn ẹ̀.
Ah! Kí mo fẹ́ ṣe o, kí mo fẹ́ ṣe o, kí mo fẹ́ ṣe.
Kí ló máa ṣe? Mo ti máa ń sọ, o máa gbowó, wàá máa purọ́ fẹ́mi pé wọn ò tí sanwó, o dẹ̀ máa náwó.
Ṣe mi gbà mí gan-an. You always treating me like a baby.
Really?
Ah.
Mi ò yẹ feel like in love iṣẹ́ tí n bá ti débi Ọlọ́run.
In fact, ẹni tó máa gbà mí lọ́wọ́ ẹ ó máa try gan.
Kò tẹ̀ sí anybody o. Kò sí anybody lórí mi.
Baby, ebi ń pa mí.
Oh my God. Ebi ń pa ẹ́? Ah, lọ sí kitchen náà kó prepare nǹkan kó máa jẹ.
Gbogbo oúnjẹ tó wà nílé tẹ̀tẹ̀ rùn sí mi. I don't feel like eating anything in this house. I feel like eating out, like nǹkan kan lọ restaurant kankan lọ jẹun.
Ibi restaurant àbí?
Yeah.
You know bad, a ṣe lè jáde.
Okay.
Bóyá ká jáde ká kọ̀ wá restaurant kankan lè jẹun, á dẹ̀ padà sílé.
Yeah.
Ìyẹn kọ́.
Thank you, baby.
Ṣé o máa lọ báyà mo máa change?
Maybe we can go walk or see.
Okay then.
This is for you alone. For your eyes alone.
I know, baby. My baby.
Yeah, you can walk.
I love you, darling.
Love you too, baby. Má miss me, jọ̀ọ́.
At all.
I'm coming.
All right now. What is it? Oh, wọ́n máa pa mí o. Ah, restaurant. ₦1 wá sí lọ́wọ́ mi. Yẹn pé. Okay. Hello, tí God. Báwo ni? Jọ ṣo lè transfer 5,000 sí mi? Mo fọlọ́bẹ̀ mọ́tò mi bàjẹ́ ni. Mọ́tò mi bàjẹ́ sójú kan ni. Táyà méjì ló fọ́, mo dẹ̀ ti rà kan. Ìkejì iṣẹ́ tún fọ́ sí ni. Bá mi send 5,000 jọ mo fọlọ́bẹ̀. Network ẹ ò dáa. Ok, màá mọ nǹkan tí màá ṣe é sìn. Màá mọ nǹkan tí màá mọ, màá wọ bọ́dá sọ̀rọ̀ àmà wọ̀rí. O ṣé.
Ṣí mi lójú ẹ̀mí kí n rẹ́ ni wọ́n bá lọ. Kí n máa fọkọ ṣàlẹ̀, kí n máa falẹ̀ ṣọkọ. Love of my life, ìfẹ́ mi ooo. Bí n bá gbòmí jẹ́ lójú rẹ̀, ìfẹ́ mi.
Ẹ káàsán. Ṣé ẹ màlà wà? Ó yá ìwé ibi tó pa mí. Ọkọ bá mi ká bọ́. Ìyá mi mẹ́fà.
Ẹ mú fùfú wa.
Ẹ ní fùfú. Ó yá ìfún mi.
The love of my life, ẹ̀yin jí mi, abábàṣọ.
Àní mẹ́fà mẹ́fà.
Mélòó?
Mẹ́fà.
Ok.
Tó bá máa jẹ́ tèmi, èmi kọjá mi o, ìfẹ́ ẹ̀tàn ló pọ̀ láyé àfẹ́ òun.
Wait.
Ah, ẹ mélòó?
Mẹ́fà.
Ok, mẹ́fà rọ̀bà. Ṣé o máa tó?
Mo ti miss ẹ̀ gan ni mi ti jẹ.
Ok.
Ó yá ó yá. Ẹ fún mi lámàlà.
Fùfú tiẹ̀ lèmi kan mú àfọ̀ ẹ̀.
Ní omi ìjẹ fún mi.
Wọ́n lámàlà làwọn tó fẹ́. Ẹ jẹ́ wọ́n jókòó sí lórí atẹ́gùn.
Ó yá baby.
Omi ìṣọwọ́ ńkọ́?
Omi ìṣọwọ́ ti wà.
Ó yá bá mi gbá màlà ẹ wò ebi ń pa mí gan.
Irú ọbẹ̀ wo lẹ fẹ́ mà?
Ẹ fún mi ní gbẹ̀gìrì. Ṣé láwà?
Ilá wà.
Gbẹ̀gìrì àti ilá.
Ó ṣe jẹ ẹ̀gúsí.
Ó yá jókòó baby.
Gbẹ̀gìrì àti ilá.
Ẹ
Kí ló tẹ̀ ṣe bálabàlà báyìí? Sit down now. Ẹ jẹ̀ fẹ́ jókòó sí pẹ̀lẹ́ jàre bébì. Ṣé lè máa tó? Àbí ká mú ògùn fi díẹ̀ sí?
Ìfẹ́ afádìyẹ.
Náà mi tẹ̀ ní ẹ pátá.
Mo ti miss ẹ̀ gan.
Tó bá ti jẹran tó bá ti yóò wà nílé ìjẹun wọn. Ọbẹ̀ dáná.
Ẹ jẹ́ ọ̀pọ̀ sà.
Pẹ̀lẹ́ dẹ̀. Ẹran gan ló fẹ́ jẹ jù, ẹ kàn kó ẹ sẹ̀mó rẹpẹtẹ síbí.
Ọbẹ̀ dáa.
Ọbẹ̀ mo ti ń gbè bọ̀.
Ẹ ṣáà má dọbẹ̀ lù wá lára tẹ̀ ṣe balabala.
Ilá yẹn ò lè tó mi, ẹ bá ń bu láti o.
Ẹ mọ tó bá jẹ ẹ tó bá jẹ ẹ.
Lọ bu wa lọ bu lá lọ.
Ẹ lẹ́jà tútù.
Ẹja wà.
Ok, ẹ ṣe ẹja ńkọ́? Ok, omi omi. Sweetheart. Mo Ẹ rí ọmọ olóúnjẹ yìí o. Ẹ mo fẹ́ kó bẹ́ẹ̀ ṣe ẹ̀fọ́. Mi ò tẹ̀ mo fẹ́ kó bẹ́ẹ̀ ṣe ẹ̀fọ́. Àtẹ̀já bíi take away. Màá gbé abala wọ́n lè ní ìlú báyìí. Ẹ Aisha, yọjọ́ ilé ẹ̀jọ̀. Ok, ilé àyàn náà gbé wáyé o.
Mo ti ń gbé láyọ̀ bọ̀.
Máa wọ̀
Yọ ẹ máa fọbẹ̀ sórí ẹ̀.
Ó di wá òkè. Ṣé ẹ mo fẹ́ béèrè bóyá ẹ lè ṣe ẹ mo fẹ́ rí ẹ. Ẹ báwo ni? O ṣáà dá mi mọ̀ dáadáa. O mọ̀ pé mi lè má wà bí máa ń náwó dáadáa.
Kọ́sọ́mà lọ àdàdà.
Ayé àgbà tá à ń bọ̀, mo yà láti fẹ́ gba owó díẹ̀ ní ATM. So bí mo ṣe ń slot káàdì ẹ̀yìn ní ATM gbé jẹ. ATM gbé káàdì mi jẹ.
Yes.
Màá fẹ́ kó wá mi sọ fún mọ́mì gbogbo tá a bá jẹ́ mi àárọ̀ la alágbára lọ́ọ́ màá send owó yẹn.
Mọ́mí ò ní gba gbogbo yẹn.
Ṣé wọ́n mọ̀ mí?
Mo mọ̀ yẹn, regular customer wa ni.
Pariwo. Ẹ̀mi ò dẹ̀ kí ìyàwó mi mọ nǹkan tí mo pè é fún. Ó ti yé ẹ, òun ò ní láì pé mo ní kó wá jẹ oúnjẹ àwọn. So má worry, ọ̀la màá san. In case ó lè bèrè pé mo bẹ́ẹ̀ sọ pé mo fẹ́ kó wá mi sí ẹ̀fọ́.
Okay, sir.
Ó ṣe gan jọ, mi ní disappoint ẹ, màá tún fi lé.
Torí pé jẹ́ customer wa ni.
Gbogbo tó bá fẹ́ ṣáà máa fún un. Ọdún gbogbo ẹ̀ náà kọ́ because kò ní fún mi fẹ́ kí èsì ẹ̀ pọ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣe gan, Ọlọ́run á dúró tì.
All right, sir.
Ẹ ṣe.
Yes, sir.
Pẹ̀lẹ́ dẹ̀.
Baby, jẹ́ wá jẹun náà.
Náà èmi ò tẹ̀ ní. Wọ́n ní panla gbígbẹ wà mo ti.
Ok, báyìí. Bí mo ṣe wà ìṣòro ògùnfẹ̀ yìí jẹ́ ní gbogbo gbà. Ọgbà tí bá fẹ́ jẹ́ máa ń jẹ́ tán ni.
Mo rí bẹ́ẹ̀. Ibi ìṣe bóyá ká kú ra màálù ká máa pa ògúnfe gan lè máa pa fúnra wa.
Ẹ̀hẹ́n, ká máa ṣe sí freezer.
Torí tiẹ̀. Ẹran yẹn rọ̀. Pẹ̀lẹ́ dẹ̀. No mi.
Àǹtí, ṣe ní mọ̀?
Mọ́ọ̀tì wa mà.
Oṣù tútù.
Ó tutù.
Ẹ tún ta mọ́ọ̀tì.
Bẹ́ẹ̀ni sà.
Ó ga ọ. Ẹ pẹ̀lẹ́. Ẹ fún ọ mọ́ọ̀tì.
Okay, sir.
Ṣó ti yẹ yín?
Ó yé mi.
Ẹ̀fọ́ yẹn jọ ẹ jẹ́ kó wà pa o. Ẹja kó ẹnu ẹja sínú ẹ̀. Bébì. Àdúrà kó mu mo wò bóyá kó mu.
Ilé tó ń làágùn báyìí.
No jẹ ẹ ò bóyá tó gbé mi jẹun ni.
Ló ṣe làágùn.
Ẹ torí wàhálà tiẹ̀ ni my love, love of my life. Ẹ wá.
Ṣí mi lójú ẹ̀mí kí n rẹ́ ni wọ́n bá lọ.
Ẹ baby.
Yes.
Wo ó tiẹ̀ dáta wá sàdúgbò yìí, mi mọ̀ pé ibi láti máa jẹun.
Ah, ibi ni oúnjẹ wọn, ó láìpẹ́ oúnjẹ yẹn.
Ah, ó nice gan. In fact, ọkọ mi ṣe balẹ̀ ni. Ògúnfe máa ń mì ní ẹ̀ ní tó ṣe jẹ́lé ní.
Oh, my baby.
So èyí tó máa complete ẹ̀ ni pé joy shop kan wà down the road.
Ok, o gbàgbé jẹ́rìí síbẹ̀.
No, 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 no. Mo rí àwọn kankan tí mo like in the sórí. Ó jẹ́ tí mo worry mi láti joy. Tí n bá rí nǹkan tí n bá like ẹ̀, tí n bá ti get ẹ̀, mi lè sùn. Sórí tá a bá rà tán báyìí ká wá lọ sùn.
Ok, a máa rà yẹn lẹ́yìn náà.
Ẹ nà ó.
Sweetheart, sórí tó bá rí nǹkan tó gẹ̀tẹ̀ tó sùn yẹn, tẹ́mi kò bá tí ì ṣe ara mi ò balẹ̀.
Ẹ
Ó yá jẹ́ àlọ́ náà.
Okay, love. Thank
Sweetheart, wọlé, I love you more.
Ẹni ó tó tó ń wá bẹ̀kùnbẹ̀kùn wa ò rí. Ẹ má fojú ìfẹ́ ráre mò ń sọ. The love of my life, ẹ̀yinjú mi alábàásọ. Àgọ́ ni yóò dẹ̀ ní ẹgbẹ̀yìn láyé. Ohun tó bá máa jẹ́ tèmi, á ẹnì kọjá mi o, ìfẹ́ ẹ̀tàn ló pọ̀ láyé. Abẹ́rẹ́.
Set èyí tí mo ní mo fẹ́ wọ̀ lọ sí engagement.
Kò sínú àwọn ìtàn tí mú tẹ́lẹ̀.
Ok, ó dà pé òun rè tí mo ní ó fit aṣọ yẹn, aṣọ wa yẹn kọ́ra ni.
Ìyẹn wà ṣé ẹ fine ṣá?
Ẹ ó native ni, ó ní wàá rí tí máa lọ máa ya fọ́tò yẹn máa sẹ́ni sí.
Mo like ẹ ni àwọn kan tó mú mi rí bẹ́ẹ̀ like ẹ bọ̀ àti àwọn máa ti like love of my life.
Tí máa combine ẹ̀ tó wà like ẹ̀.
Ó dà pé cheese eléyìí náà lọ́jọ́ yẹn.
Ah ah, eléyìí jọ tọmọdé, ẹ má jẹ́ kó mú yẹn.
No, mo ẹ ti ṣe fẹ́ràn mi létí ẹ bá mu. Mélòó ni gbogbo yẹn jẹ́ báyìí?
Mo gbọ́kànlé wọn, wọ́n yẹra. Ẹni a ní ó fẹ́ mi lójú bàtà sẹ́nu.
500
Okay.
Ó jẹ́ 150.
150,000. Ẹ ní fún mi discount.
Ẹ gbọ́.
Ǹjẹ́ tí wàá di like
Okay. Baby, ẹ sọ wọ́n ní 150 ní.
150 àbí? Ẹ báńkì GTB náà àbí First Bank?
No, ẹ sọ sí GTB.
Sweetheart, lọ́nu mọ́tò torí ooru, máa bẹ́ẹ̀ nu mọ́tò. Love you, baby.
Ẹ ṣe gan àti ẹ wò ó, ìjọ mi ti máa wá tó bá wù mí kẹ́ máa fún mi nílé.
Ẹ máa wò.
Ṣé ládùúgbò nǹkan tí mo bá yín rà sí?
Ẹ ṣe gan.
Sweetheart, máa bẹ́ẹ̀ nu mọ́tò, ọ̀rẹ́ rẹ̀.
Máa fún mi discount lọ́jọ́ yẹn. Ọ̀yà ìdáhùn.
Ẹ ṣe wọlé ṣe. Ọlọ́run máa ta ṣe wá ṣe lọ. Ẹ wo, ẹ fi àkáǹtì lẹ́ o.
Àgàtà lóko, aláǹgbá lọ́lọ́, padà ìlú.
Màá gbà náà, but ṣe rí ìyàwó wa, Ọlọ́run máa ta ṣìírí wa. Bó ṣe wà yà, àwọn obìnrin òwúrọ̀ mọ́ ibi tọkùnrin weak sí. Ṣẹ́gẹ́ á ṣe ṣàwọn kankan tán ni tó tún ní ká yá bí mi ò lè sọ fún un pé no. Ṣe ọ̀làsán 150 ní gbogbo ẹ̀ tó bá di ẹ̀kọ́ fún mi ní Tuesday, by Thursday màá ṣe owó yẹn sákàǹtì. Kò sówó lákàǹtì mi lẹ́yìn, but mi ò fẹ́ kó mọ̀. In case ẹ lè sọ̀rọ̀ lórí fóònù, ẹ sọ pé mo ti sanwó yẹn, mi ò ní bára mi jẹ́.
No, ẹ má worry. Ah, ẹ má worry. Ẹ má worry, ẹ ń ṣèyàn bí ọkọ mi balẹ̀ anytime.
Ah, Ọlọ́run á bá mi pọ́n yín lé.
All right, sir.
Ẹ ṣé gan. Ẹ send account number yín sórí,
Ẹ ṣé gan, sir. Màá send ẹ sí yín, sir.
Ẹni
ẹ ṣé gan. God bless you.
All right, sir. Ẹ ṣé gan, sir.
Ẹ ṣé.
Wá bẹ̀gùn bẹ́kùn wa ò rí. Ẹ má fojú ìfẹ́ ráre mò ń sọ. The love of my life, ẹyinjú mi alábàásọ. Tèmi ló dẹ̀ mi rẹ́gbẹ̀yìn láyé. Ohun tó bá máa jẹ́ tèmi, á èmi kọjá mi ò fẹ́ tán ló pọ̀ láyé abẹ́
Ọlọ́run máa ṣàánú mi o. Kí ló tí nọ́bẹ̀ wà lọ látàárọ̀ báyìí? Mo dáràn báyìí o.
Ìfẹ́ kì í ṣá o, ìfẹ́ náà ní kìntì.
Ẹ̀yin náà wo time torí Ọlọ́run. Ẹ̀yin náà wo time.
Ẹ má fojú fẹ́ ráre o, mo wí tó.
Ọlọ́run, Ọlọ́run bá mi dáàbò bo ọmọkùnrin torí Ọlọ́run.
Wo
Ọlọ́run bá máa ṣàánú mi, má máa jẹ́ fojú sunkún ọkọ láyé mi.
ikọ́ mẹ́lẹ́yìn ṣùgbọ́n if you don't see them àwọn ọ̀dàlẹ̀ yẹn ò ẹ̀rí fún wọn.
Ààbò tó nípọn bá mi dáàbò Olúmídé. Ọlọ́run bá mi sọ lọ kó bá mi sọ bọ̀ láyọ̀ àtàlàáfíà o. Wọ́n má jẹ́ kíkọ́ ẹ̀kọ́ bá la Olúwa Ọlọ́run ṣàánú fún mi o. Ayérayé ológo dídán, ibikíbi tó Olúmídé bá wà báyìí, ààbò tó nípọn Olúwa bá mi dáàbò.
Àfòmísẹ́nu fẹ́ náà ò jẹ́ ní o, jẹ́ ní egun.
Ọkọ̀ ọba àdàbà má jẹ́ kó sà lẹ́sẹ̀.
Àfòmísẹ́nu fẹ́ náà ò jẹ́ ní o, jẹ́ lẹ́gùn.
Olúwa Ọlọ́run ọba, Olúwa Ọlọ́run ọba àwọn ọmọ ogun o. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù kó dáàbò Olúmídé ibikíbi tó bá wà báyìí.
Ẹ̀kún bólú fẹ́mi lọ.
Ààbò tó nípọn Olúwa bá mi dáàbò, bá mi sọ dé láyọ̀ àtàlàáfíà.
The love of my life, I'm back to you.
Olúwa bá mi sọ dé, ẹ̀mí mọ́ bá mi sọ dé, bá mi sọkọ mi dé Olúwa.
Ìfẹ́, the love of my life, I'm back to you.
Olúwa ààbò tó nípọn bá mi dáàbò, jẹ́ kó dé láyọ̀ Ọlọ́run ogun, jẹ́ kó dé láyọ̀.
Ìfẹ́.
Daddy Tọ́pẹ́, ẹ káàbọ̀.
Báwo ni ẹ? Báwo ni business?
Ẹ sọ̀kalẹ̀ ni.
No, I mean, wo ọ̀rọ̀ wà ní sáré wọlé.
Ṣé kò sí?
Nínú nǹkan kan tó máa rí ẹ fún wa important.
Kí ló ṣẹlẹ̀?
Báwo ni ṣáájú wa?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ no, kò sí problem there.
Ṣé kò sí?
Ẹ báwo ni business?
Ẹ a dúpẹ́.
Ṣe tàṣà?
A ṣáà ń jẹun.
Ṣo mọ̀ pé business kan ló sáré yọjú sí nǹkan? Yes, àwa márùn-ún ní business yẹn, 3 350, and mo ti rally round, mo ti get 300, ó wá kù 50.
Olúwa ṣeun.
50 yẹn wọ́n lè lágbọ́dọ̀ sọ in the next 2 or 1 hour. Mo wá pé kí mo lè ṣe o, ah, yẹn sáré wá bẹ́ẹ̀ because business yẹn bá ṣe wáyé, tá a bá fi 3 350 ṣe, at least tí a bá máa rí profit, tá a bá máa share at the end of the month, we can rí close to 1.8.
Irọ́ ni o.
Tí ò tí.
Ah, owó nìyẹn o.
Ẹ so mi ò
Ah, bùrọ̀ sáfẹ́ rí 50,000 kún yòókù báyìí.
ṣé kò sówó kankan lọ́wọ́ wọn ni?
Ẹ̀wọ̀n tó wà lọ́wọ́ mi kò ń ṣe owó mi, owó tí mo ti ní kí kọ́sítọ́mà wá gbà lọ́la ni.
Ó àwọn náà tún ń pè mí o, èmi nìkan dẹ̀ ló kù.
Ah,
Owó tó ní kọ́sọ́mà á gbà lọ́la. Ẹ kó yẹn náà wá àtúwọ́lúwà àtúwọ́ ẹnì kan máa fi kankan wọn wá nú ẹ̀ náà ṣe bọ́ọ̀là ni.
ọ̀la ni.
I'll give you back for real, má worry.
Ṣé àwọn náà máa dẹ́ gbà padà?
Àkọlà oṣù, end of the month la máa gbowó yìí gangan.
Ah,
Wọ́n fẹ́ kó yẹn lọ China, ní wọ́n bá yẹ tí ń kọjá yẹn dé, wọ́n fún àwọn profit ti wà lórí ẹ̀. Nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Ọ̀rẹ́ mi kankan ní àkódá kí n gbọ́ kó inú máa bí òun ni.
one point eight.
Yes, kò fẹ́ kí n bínú ni.
Bọ̀ ẹ máa bá wọn fi nǹkan kan kún un tó láti má bẹ̀ wọ́n wípé kán ní sùúrù di ẹ́ńjìn o, bóyá iye báyìí máa bá yín fi kówó tí mo fẹ́ fún yín.
Ẹ a lè fáwọn ní 100 náà. Ọdẹ mọ̀ pé business á tún no, a ó lè tiẹ̀ fún wọn.
100 ṣe ti pọ̀ jù. Bá ti bá
Business ẹ̀ dẹ̀ ní ìmọ̀ á tún fún wọn náà.
ẹ fún wọn 70.
Ok, ó kò sí problem.
Bọ́ ẹ jẹ́ mu ẹ̀ ń bọ̀.
Ó ṣe díẹ̀ ẹ, thanks love.
Owó yóò rọrùn bẹ́ẹ̀ ṣe pé náà.
Má worry ṣe, mo ní kó má worry ṣé má ìbá àǹfààní àwọn méjì náà ni àti tọmọ wa. Ṣé o fẹ́ dáná ni tó bá dé? Má bẹ̀ sọ̀rọ̀ later dẹ̀.
Ìgbà wo lẹ wá ń bọ̀ nílé báyìí?
Má pè ẹ́, má tiẹ̀ pè ẹ́ náà, jẹ́ kọ́kọ́ lọ handle business.
Pípẹ́ báwo ṣé ẹ̀ tún ní wálé lálẹ́ yìí ni?
A ní máa pè ẹ́ tí n bá máa wálé. Mi tí mo ibi tá a ti máa lọ meet kọ́ lọ yẹ kí n bá wọn bẹ̀. But mi ò bá bá wọn, máa pè ẹ́.
Mo lè wálé bọ́, ó lè pẹ́. Máa jẹ́ kó mọ̀ bó bá ṣe máa jẹ́ máa wọ̀.
Wọ́n jẹ́ kí pípẹ́ wàá tún wá ṣe pé ó yẹ kẹ́ ẹ wọlé lálẹ́ yìí. Èèyàn náà máa bá mi fìṣọ́ ẹ̀ sọ yín o. Àbí wàhálà wo ló wá pọ̀ tẹ́lẹ̀ náà báyìí?
Baby, owó tí mo béèrè lọ́wọ́ ẹ̀ kọ́.
Okay, fún mi ní few days, máa fún ẹ.
Days. Mo sọ fún pé mo fẹ́ lówó yìí náà.
Mo mọ̀ náà, ṣé mo ṣẹ̀ṣẹ̀ ń fún ẹ lówó ni? Èmi náà kọ́ ní little ish ni, but I'll sort you.
Nǹkan tó fẹ́ fi ṣe tí tó náà.
Ní sùúrù náà, mo ní màá fún ẹ. Ṣé o believe me ni?
Mo ti gbọ́.
Alright.
Mo ti gbọ́, it's okay.
Alright.
Baby, who is this?
Eh, darling. What's
Gbẹ̀dẹ̀gẹ̀dẹ̀! Idiot!
ní sùúrù.
Òṣìlẹ̀wọ̀ ni. Kí ló ṣe é? Èmi ló ń gapá sí.
Irú
Ṣé o fẹ́ lọ kọrin? Kí ló ṣe é tó dìbí Pasuma? O fẹ́ fi ìyẹ̀gbẹ́ àwọn ọlọ́run mi àbí? Òṣìlẹ̀wọ̀ o. Out!
ní sùúrù.
I get out, my friend!
Má worry, máa pè ẹ́, máa pè ẹ́.
You kí máa lọ.
Má lọ.
Get out! Idiot, kí ló ń wá kiri?
Sorry.
Kí ló ń wá kiri? Come on, get out! Sweetheart, kí ni gbogbo rubbish náà?
Kí ló bá tí mo ṣe ń sọ?
Ta ilé ìtorí lọ́dọ̀ rẹ̀?
Kí ló ṣe náà? Àbí kí ni gbogbo ẹjọ́ tó fẹ́ máa bá mi rán sí?
No, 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 màá rojọ́ o. Tó bá jẹ́ lórí yẹn, mú láti ro ẹjọ́ gidi, màá kéwì lórí ẹ̀.
Okay.
Àwọn ọmọ yóò ṣe gbà láyé àwọn ọmọ náà dandan yìí. Kí ló ń wọ̀? Kí ni go tó wọ̀? Bí àwọn ọjà wèrè tó ń tà lórí wọlé, kí ló ń wọ̀?
Ẹ sọ kí. Okay, ẹjọ́ kí ló fẹ́ máa rán sí? Ṣé o bá lórí mi ni àbí irú embarrassment wò lélẹ̀?
Sweetheart, mo láti rojọ́ mi ìbá lórí ẹ̀ bọ́, mo láti rojọ́. Àwọn aláìní náà ni mo wà lọ́nà, baby. Eh, you know I love you.
Mi ń like àwọn nǹkan tó máa ń ṣe ń gbà mí. Ẹni tó bá ó báyọ̀ nínú ilé mi wá tẹ̀ bẹ̀rẹ̀ pé kí báwo ló ṣe jẹ́. Ẹ èèyàn wá fẹjọ́ girlfriend àbúrò mi ló ń fẹ́ náà, wá fẹjọ́ ẹ̀sùn mi ni náà.
Mi ò fẹ́ mọ bó ṣe. Okay.
Mo try láti bá wọn sort it out ni náà.
Èmi náà mi inú wo mọ̀ irú nǹkan bẹ́ẹ̀ yẹn gbọ́dọ̀ gba ọmọ yẹn láàyè, wọ́n á múyàn ní mugun ni. Ìfàṣọ ni mo ti ń lọ tẹ́lẹ̀, bọ̀ ìgbà tó pè mí pò ní ìdòwò, mo fẹ́ ṣe transfer sẹ́ni, bọ̀ mo gbà kí n fẹsẹ̀ kan yà lọ́dọ̀ kí n dẹ̀ fún ẹ cash. Nǹkan tó ń jẹ́ kí n máa bọ̀ nìyẹn náà, baby.
So owó náà wà dá.
Ó nìyí. Bàbá ẹ̀dá 50K nìyẹn. Inú rẹ̀ ti bí mi ṣá.
Kí ló ń bí ẹnu sí sórí tó bá lórí mi ni?
No, má tiẹ̀ jẹ́ kí n má dọ̀rọ̀ ẹ̀ wò. Ká ní kò ṣe bínú ṣe bí màá fọ́ kí ni màá fọ́ ọmọ lórí ni.
Ẹ wọn lọ́mọ, kí ló máa sọ kó ṣe fún ẹ?
Kí lọmọlọmọ wá lọ́dọ̀ ìyàwó níyàwó?
Kó a ní àwọn boys kan máa ń.
Sweetheart, me like nǹkan bẹ́ẹ̀ yẹn. No, I love you.
Ó yá, I love you too. Báwa ní bó ló wá ń lọ gangan?
Mi ò ní lọ sẹ́niwẹ̀ gan mọ́. Mi ò ní lọ.
Ṣé o fẹ́ jáde tẹ́lẹ̀?
Olórí burúkú yẹn lè padà wá.
Láìláì, wáyé bọ̀ ṣùgbọ́n kí mi ló wọ embarrassed by me like.
Mi ò ní lọ sẹ́niwẹ̀. Mi ò yẹn bá àṣẹ, ó máa ṣọ́ mi ni. Kí ni ẹ?
Bí àkókò owó èmi like tó ń ṣe, honestly.
Oh, lọ́dà ìjọ baby.
Ẹni ó tó
Ó embarrass me now.
I'm sorry. No, bọ̀bọ́ yẹn ló bà mí lẹ́rù. I'm sorry. Please, please, má bínú sí mi
ẹ má fojú jẹ
It's okay, it's okay.
jọ̀ọ́.
sáré mò ń sọ.
Bóyá gbà, please, tell me you love me.
I love you.
The love of
Stop
Mo ṣinú bí.
man,
nǹkan tó ń ṣe yìí.
I'm sorry.
ẹyinjú mi alábàásọ.
Ṣé má bínú.
Àgọ́ ni yóò dẹ̀ ní ẹgbẹ̀yìn láyé. Ohun tó bá máa jẹ́ tèmi, á ẹnì kọjá mi o. Ìfẹ́ ẹ̀tàn ló pọ̀ láyé abẹ́ òwe. Má sunkún mọ́, má má bara jẹ́ o.
Ọ̀gbẹ́ni, wá wá wá. Wá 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 jáde.
Easy now. Easy now. Easy. Ó dẹ̀ máa rọra now. Kí ló dé? My dear,
Kí ni mí ní gbogbo nǹkan tí ṣe wà pariwo lè ṣe? Kí ni mí ní gbogbo tó rẹ̀ yín ṣe báyìí ẹ̀wọ̀n nǹkan tó ń ṣe náà?
Tí mo bá sọ Kò jẹ́ ni.
Embarrassment lélẹ̀ náà.
It's all because of you. You should know.
No, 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 you can't say it's because of me.
No, my friend is in love with you.
When you two are married. But he has his own wife. Ṣé mi náà ní move on pẹ̀lú life mi ní marry tèmi ni?
Okay, what has gone wrong, if I may ask? I used to know both of you as lovebirds.
Oh my day. Yes, we both, I dated him, but mo realize pé mo ní láti move on pẹ̀lú life tèmi. Mi náà máa start family now.
Kò bá má ti ṣe yẹn fún náà, ọmọ pé ọ̀bọ yìí love ẹ ju bó ṣe sọ yẹn lọ.
Ah ah. Kò sọ fún mi pé òun fẹ́ fẹ́ mi now. A kàn date ni nígbà tí mo dẹ̀ ready àti marry. Ẹni tó fẹ́ fẹ́ mi ni máa fẹ́ now.
You should know he's madly in love with you. Bóyá ń ṣe rẹ̀ náà.
Màjà, kí ló bá máa sọ?
Kí ni mí nìkan tó ń ṣe báyìí now? Kí ló ń ṣe báyìí fún now?
Ọ̀rẹ́. Jọ, I love you,
O ní nǹkan tó ń ṣe yìí náà, ó bóyá, oh my God.
Mo mọ̀ ìjọ ṣe
Hey, hey, Mr. Man, kí ni problem mi náà?
Ó
Mo fọlọ́ mọ̀ ẹ́ bọ̀dá ìjọ.
Ah, tani bọ̀dá ẹ ò my dear, please.
Gbogbo tó ń ṣe yẹn owó ọ̀tẹ̀.
Bọ̀dá.
Má fi lè ṣe ẹ̀yẹ́ mi báyìí, let's go, let's go.
Máa kú síbí ni.
O ò lè kú síbí Má embarrass ara ẹ̀ bọ̀bọ̀ yìí, já lọ jàre.
náà. Má yà sọmọ ẹ lọ́rùn.
Síbí náà yàrá ẹ̀ já lọ, já lọ. Já lọ jàre wọnú mọ́tò.
So o fẹ́ jí mọ́tò Àbọ̀lórí burúkú máa ń ṣá.
máa kọ̀ sí bí báyìí. O ti pọ̀ ju gbogbo ẹ lọ
Mr. Man, please, ẹ bá mi gbé pàǹgòlè kúrò lẹ́yìn mọ́tò.
O ti rí sìn, o ti ń fún ọ̀bọ yẹn lọ́rọ̀ sọ.
Bọ̀dá ìjọ bọ̀bọ̀ wo ni bọ̀dá?
O ti ń fún lọ́rọ̀ Let's go, my friend, já lọ, já lọ Já lọ, já lọ.
Ẹjọ́ ìyàwó mi lẹ̀. Mo dọ̀bálẹ̀ ni mo fọlọ́.
Bógun bá jẹ́ lọ́gbọ̀n yóò jẹrọ. Àtúbọ̀tán ní ká máa rọ̀. Yeah. Àfomifẹ́nu fẹ́nu jẹ́lé o.
Jẹ́rọ̀lá, Jẹ́rọ̀lá, máa fọ́ gíláàsì yìí o. Jẹ́rọ̀lá, máa fọ́ gíláàsì Jẹ́rọ̀lá o.
The love of my life, I'm back.
Jẹ́rọ̀lá.
The love of my life, I'm back.
Jẹ́rọ̀lá.
Ẹ kí ni problem ẹ̀ arákùnrin? Ṣe mo níyàwó tí lé, kí ló wá ń disturb mi fún náà?
Baby, jọ mo fọlọ́ bẹ̀, ṣàánú mi ẹ́ wọ aṣọ tó wọ̀, ṣé bó ṣe wà pẹ̀lú bọ̀bọ́ yìí náà ni? Ah, ayé mi bàjẹ́.
Kí ló tó ń ṣe báyìí?
Kó lórí burúkú ẹ̀ jáde. Bọ̀bọ́ yìí àbáyé bọ̀bọ́ yìí ò fẹ́ dà, ṣáyé ẹ̀ fẹ́ bàjẹ́ ni. Ẹ kó fi ìyàwó mi lọ́rùn lẹ́nà.
Ó níyàwó ti tiẹ̀ náà.
Ìyàwó mi mo ní, ṣé o mọ̀ pé mo níyàwó?
You again?
Ní ègé báwo nílé mi?
Are you not supposed to be a married man?
Bí ẹ married man, béèrè lọ́wọ́ ẹ.
Ní sùúrù.
Béèrè lọ́wọ́ ẹ. So gbogbo style tó fi wẹ́ wọlé sọ́mọ yìí lára ni. Style tó fẹ́ wọlé sí lára ni tó ṣe bí irun wèrè, ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Hey, hey, hey. Ayé àwọn ọ̀run ẹ ló máa bàjẹ́.
Ayé mi fẹ́ bàjẹ́ ló lé mi.
Are you not supposed to be a married man?
Style tó fẹ́ fi wọlé sí mi lára ni. Ah, mo dáhùn.
Kí ló tó ń ṣe
Ó fi ìyàwó àti àwọn ọmọ tiẹ̀ lẹ́ńlé, ó dẹ̀ wá ń da ìyàwó níyàwó láàmú.
Ìyàwó ni ìyàwó níyàwó. Ìwọ ló gbálẹ̀ ni. Tó o bá lójú tiẹ̀ kó o wọnú bí. Bọ̀bọ̀ jáde.
Ó sì bá tún rí ẹsẹ̀ ń bí báyìí.
Jẹ́ ọlá máa pa ọmọ yìí. Ìwọ ọ̀pọ̀lọ́.
Ah, kí ló ń ṣe ẹ̀sìn? Kí ni mí ni gbogbo?
Bọ̀bọ̀ yìí jáde síta nílé. Jáde lọ́dún níyàwó mi.
Ṣé mo pé
Wait, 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 wait. What is wrong with you?
With me?
Ó tún tún padà wá sí ilé.
Nínú ilé ìyàwó mi àbí?
Are you not supposed to be a married man? Ó dẹ̀ lọ́kọ̀lọ́ báyàwó lé ẹ̀.
Kémi lọ báyàwó lé mi.
Bẹ́ẹ̀ni, ọmọ nǹkan tó ṣẹlẹ̀.
Ṣé o sọ pé èmi mo sanwó rent yẹn ni?
Kí ló tó ń ṣe báyìí?
Sweetheart, mo dáràn, ayé mi bàjẹ́.
Ta ni sweetheart ẹ?
Ìyàwó mi.
Ó dàbí o ti ń já wèrè. Oh, you know what?
Sílẹ̀ sílẹ̀.
My friend, don't push
Jẹ́ lọ́lọ́ máa ṣe báyìí. Ó dà jẹ́ fọlọ́ bẹ́ẹ̀.
Ẹ kà lọ fọlọ́pàá yẹn. You are going to rot in jail.
Èmi àbí?
Wọ́n Ibi tó máa.
Kí n máa kú síbí. Jẹ́ lọ́lọ́ mo máa dáná báyìí.
Jẹ́lé o.
Ayé òun mo wáyé.
Jẹ́lé gungun.
Ọwọ́ ìgbà mi pátápátá.
Ẹ wí fún wọn pé mo ti bá tèmi lọ o. The love of my life, I'm back to you. Ìfẹ́ mi.
Ẹ ṣé gan ni sir, mo really appreciate gbogbo effort yín lórí wa.
Madam, let me be frank with you. Èmi kọ́ ló yẹ kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ṣe rí lọ́ọ̀yà company yẹn gangan ló yẹ kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Nítorí pé tó bá tẹ̀lé the real legal procedure, níta àwọn ikọ̀ la máa máa wí. Bó tiẹ̀ gbà kẹ́ settle everything ní station bí, ó try gan. Ṣùgbọ́n ẹ̀yin ni mo fẹ́ kẹ́ má bọ̀ ọmọlúwàbí yín jẹ́. Ó ti yé yín. Kẹ́ tiẹ̀ wo gbogbo àwọn properties tẹ́ fi stand yẹn, because tẹ́ fi stand yẹn kò ṣe kékeré o, kò dẹ̀ ń ṣe nǹkan tẹ́yìn àtún lè make tí wọ́n bá lọ miss rẹ̀. Ó ti yé yín. So ẹ jọ̀ọ́, may God bless you. And tún ní irú ẹ̀ mọ́. Then wọ́n ní tó bá dé ó bá yẹn níwájú kò ta, tó bá dẹ̀yìn kò ta, tó bá kú wọ́n nìkan kó tìrọ ara ẹ̀ pa ọ́. Ẹ bá ọ̀nkú yìí sọ̀rọ̀, ọkọ yín Ọlọ́run kan nìkan pàdé irú yín ni o. Ọ̀nkú tẹ́ fi ṣeré yẹn is too expensive. Ó ti yé yín. Ọlọ́run á wà pẹ̀lú yín. You are a gentleman and you look responsible. May God bless you.
Bógun bá jẹ́ lọ́gbọ̀n yóò jẹrọ.
Pẹpẹ níyàwó tó dáa.
Àtúbọ̀tán ní ká máa rọ̀. Yeah. Àfomifẹ́nu fẹ́nu jẹ́lé o.
Olúmídé, ìwọ ló dé tó ń kájọ sínú ilé lọ́sàn-án gan báyìí, àbí bẹ́ẹ̀ kọ́? Ó kàn dín nínú ìyọ̀tọ̀ wá mọ̀nà ilé. Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n táyà bá forí komi á mọ̀nà inú ilé olówó ẹ̀. Ó wá padà wá gbé wá kájọ sínú ilé lọ́sàn-án gan. Kí bá má jẹ́ wo Olúmídé, kí bá má jẹ́ ìwọ. Àwọn Yorùbá ti parí ọ̀rọ̀ wọ́n ní sọmọdé bá peku tó bá dájẹ, tó bá pẹja tó bá dájẹ, àwọn gidigba ló pa tó padà gbé wálé wá bá nìyí. Ìwọ ó wá dẹni tó ń ṣẹ̀sìn káàkiri ìgboro torí obìnrin níwọ Olúmídé, ó ń jẹ gbèsè káàkiri ibi iṣẹ́ tó ti ń ṣiṣẹ́ gan, olóòótọ́ ti bá bẹ̀ jẹ́, ó ti gbèsè, ó ti bá bẹ̀ jẹ́.
Ìwọ ra mọ́tò fòbìnrin. Èmi ìyàwó ẹ̀ tí mo wà nílé ẹsẹ̀ ni mo fi ń rìn káàkiri. Ìwọ jẹ gbèsè lọ́ra mọ́tò fòbìnrin. Ó wà dá gbèsè ẹ jẹ o. Ó tún fi tẹ, ó tún kó bá tèmi náà. Gbogbo owó ló ti gbà tán lọ́wọ́ mi. Gbogbo ọjà mi kò sí kankan bẹ́ẹ̀ mọ́ torí pé ó ti gbowó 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 tán lọ́wọ́ mi. Olúmídé, kí lọ́mọbìnrin yẹn fi ṣorí tí mi ò ṣe? Kí ló fi dáa jù mí lọ? Kí ló ṣe fún ẹ tí mi ò ṣe fún ẹ? Kí ni mi fi tẹ́ ẹ lọ́rùn? Kí ló ní mo fẹ́ mọ̀ ṣọ́ṣọ́ọ̀bù sí ẹ ní Olúmídé? Orí mi á máa jà o, ẹlẹ́dàá mi á máa bínú o. Tó ọ̀nà ìmọ̀ pé mi gbọ́dọ̀ sọ òdì sí ẹ, Olúmídé. Ẹni tí wọ́n fi ń gbàdúrà fún mi gbọ́dọ̀ fi sọ kejì sí ẹ, owó mọ́ o.
Jọ, mo fọlọ́ bẹ̀ ẹ. Ọ̀rọ̀ òdì yẹn náà ni mo mọ̀ pé wọ́n lè máa mọ̀, ó ti sọ̀rọ̀ òdì sínú ayé mi already. Ẹ káàtẹ́ sọ pé mo ṣe mistake, kò yẹ kí wọ́n náà wá bínú tó yẹ débi pé gbogbo nǹkan wá tán pátá. Ẹ tẹ́lẹ̀ ní bá tiẹ̀ bá jẹ́ kó jà lórí ọmọbìnrin yẹn. Jọ jọ, dáríjì mi jọ.
Ẹ wo, ẹ dìde, ẹ má kúnlẹ̀ fún mi, ẹ dìde.
Ẹ wọ́n ní
Ẹ mọ̀ pé mi lè ṣépè fún yín.
ṣé máa rọ́nà àbáyọ?
Ẹ máa rọ́nà àbáyọ, ẹ rí bá ti ṣe.
Ẹ ó sọ bẹ́ẹ̀ ní last week náà, mi ìrọ́nà àbáyọ ni.
Ẹ̀yin kẹ́ finú kan bá mi lò, torí inú kan lèmi fi ń bá yín lò. Tẹ́ bá ti finú kan bá mi lò, ẹ̀yin náà máa bá ìrònú Ọlọ́run pàpàdé. Ẹ dìde, ẹ wo mi tẹ láì bẹ ṣe kúnlẹ̀, ẹ dìde.
Bógun bá jẹ́ lọ́gbọ̀n yóò jẹran.
Ọlọ́run jẹ́ kẹ́kọ̀ọ́ nínú rẹ̀. Ó náà kò ní tiẹ̀. Ṣé bó ti lọ fẹ́ lómi àbí?
Àtúbọ̀tán ní ká máa wò.
Á kò ní tiẹ̀. Àdàbí ẹ̀dàbí á máa jà o.
Àfomi fẹ́nu fọyín jẹ́lé o, jẹ́lé egungun.
Ẹ̀dàbí máa máa sùn o. Ẹ̀dẹ̀ gba gbogbo ẹ̀rù. Ẹ wo, ẹ má jẹ́ kí n rojú èyí.
Ẹ wí fún wọn pé mo ti bá tèmi lọ o. The love of my life, I'm back to you.
Ẹ ti ẹ̀ jókòó kẹ́ bá mi sọ̀rọ̀.
The love of my life, I'm back to you.
Ah, tẹ̀sí máa dá ni o, àtúgùn ni o.
Ẹ̀yin jù
Mo láti hun apínrin ẹsẹ̀ mi. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, kọ́ ló máa yẹ kójú tì mí.
Ojú mi ti wà.
Kò yé mi rárá. Kò yé mi rárá rárá. Mo kàn máa wà nílé látàárọ̀ títí dalẹ́. Ẹ́ ìwọ ló wá ń struggle káàkiri ní nǹkan tó yẹ kí èmi ọkùnrin ṣe ló wá ń bọ́ mi lọ́sàn-án, láàárọ̀, lálẹ́.
Ẹ jẹ́ má padà sẹ́yìn mọ́. Ṣebí nígbà tó da ẹ̀yin náà ṣe fún wa. Ó dẹ̀ rí bẹ́ẹ̀ náà ni àjọ fọwọ́wẹ́wọ́ papọ̀ náà ni.
Mo máa kọjá àyè mi o. Ẹ́ tí ìdí bá bàjẹ́ tó nídìí ló ń dà. Love of my life, love of my life tí mo wá ń lọ ranjú kòkò mọ́ níta. Mo dẹ̀ ní tèmi nílé, ibi tó end sí ni, ibi tí life mi end sí ni.
Daddy sọ pé ẹ má padà sẹ́yìn. Ẹ jẹ́ ká wo, ẹ jẹ́ ká move forward. Ọ̀nà àbáyọ ló kù, gbogbo yẹn ti kọjá náà.
Mo mọ̀ pé ó ti kọjá, but mo kàn wò wípé mo kàn tí ẹ̀ jí láàárọ̀ yìí, mo rò pé ah, kí ni ìdùnnú lẹ́wọ̀n mi tó ń fa àgbò sọ́wọ́? Ṣé bí mo ṣe máa wà ní? Ẹ́ gbogbo ọjà shop ẹ pátá ló ti tà tán tó fi san gbèsè. Ẹ́ wo last time tí àwọn tán gbéṣẹ́ fún mi, mi ì tí ẹ fẹ́ máa padà nǹkan bànújẹ́ ni. Gbogbo iṣẹ́ tí mo gbà tí mo lọ kó fọ́mọ olórí burúkú yẹn. Gbogbo iṣẹ́ tí mo gbà pátá tán fọlọ́pàá mú mi, ìwọ náà ló bẹ̀rẹ̀ sí ní san gbogbo ẹ̀. Okay, nísìnyí báyìí, a tún promise wọn ní month end báyìí.
Daddy sọ pé
Kò sí kọ́bọ̀. Ìgbà wo náà tún ní padà wá gbé mi.
àròkàn ló máa ń fa ẹkún àsùn dákẹ́. Ẹ gbàgbé gbogbo yẹn, kí lọ́nà àbáyọ? Ìyẹn ti kọjá. Tẹ́ bá tún padà síbẹ̀ tá à ń rò kó máa tún nígbà téèyàn fi iyọ̀ sí ojú ọgbẹ́ tó ń dùn yàn ni. Ẹ jẹ́ ká sún síwájú, kí lọ́nà àbáyọ?
Mummy Tọ́pẹ́, plan mi ni pé mo láti ń jáde.
Sá.
Ìjókòó ẹ ò lè help. Tí n bá jáde síta, màá rí iṣẹ́ ṣe náà. Ìwọ náà dẹ̀ mọ̀ pé ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni. Tí n bá jáde síta, màá rí iṣẹ́ ṣe náà. Màá dẹ̀ rówó ná.
Daddy Tọ́pẹ́, Daddy Tọ́pẹ́, ṣé gbogbo ibi tí ẹ ti bara yín jẹ́ káàkiri lẹ fẹ́ máa padà lọ sínsìn? Ẹ́
Èmi náà mọ̀, but tó bá dé ńsìn, gbogbo ibi tí a ti ń fè pé mi ò ṣáà jalè. Mi ò jalè náà.
bẹ́ẹ̀ni.
Gbogbo ibi tí wọ́n ti ń fè pé mi ò dá, mi ò dá ẹ. Gbogbo àwọn tí máa jẹ ó ti máa ti sanwó, wọn ó ti tán. Nǹkan tí mo kàn ń rò ni pé gbogbo ẹ̀ náà kò sí bó ṣe wá fẹ́ wá bá mi lé. Nǹkan tí mo ti rò ni pé bóyá kí n pe Túndé tí n bá lọ bá l'Abuja. Bóyá òótọ́ ni ìwọ náà mọ̀. Ah, tó bá bẹ̀rẹ̀ sí ní gbé contract mi lọ́tùn àtòsí, iṣẹ́ ẹ̀ka engineer, ẹ̀ka monitor site, ẹ̀ka ṣe gbogbo ẹ̀, o mọ̀ pé owó jáde ń bẹ dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ẹ mo dẹ̀ believe pé l'Abuja tán sọ yẹn, mi ò lè lo 2 months, everything á fi wà okay.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Ẹ
Àmọ́ ṣé ẹ bá ọ̀dọ̀ Bọ̀dá Túndé jẹ́?
Túndé.
Ẹ̀.
Ah, ṣé mi ò sọ fún ẹ ni? Last 10,000 tí mo sọ pé wọ́n send, Túndé ló send ẹ, ó dẹ̀ máa ń send ẹ time to time pé òun ò fẹ́ kí n ronú. Ẹ mo kàn á sọ fún pé Àtúndé, ṣé mo ṣe máa wà nílé ní tí wọ́n máa send owó àti ìwọ àti ìyá ẹ̀, ìyàwó mi á gbé, ìwọ náà tún send owó. Ìjọ òun fẹ́ ṣe léyìí dá. Mi ò dẹ̀ ń ṣọ̀lẹ. Èmi àti ẹ wá jọ wà kí n máa bọ̀ l'Abuja, òun promise pé nǹkan á better.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run máa better. Gbogbo àwẹ̀ àtàdúrà tá à ń gbà náà, à ní gbàgbà tí àdúrà. Mo mọ̀ pé bí kan náà lọ́lọ́run á ti gbà tá ti dáhùn àdúrà wa.
But kọ́lọ́n kó jọ kó má jẹ́ kí n torí irú àbúrò mọ́, torí mo máa ń rí i pé tẹ̀dá bá níṣòro la máa ń súnmọ́ lọ jù. Èyí ló tọ́ ni èmi ni wọ́n á di pé mo wà nílé 24/7, máa gbàwẹ̀ gbàdúrà nígbà tó dẹ̀ ń dùn. Èmi ò Ọlọ́run ṣáà má tiẹ̀ padà sí, má padà síbẹ̀ yẹn mọ́, má padà síbẹ̀ yẹn mọ́.
Ẹ rántí Ọlọ́run, ẹ gbọ́dọ̀ padà síbẹ̀.
Kọ́lọ́n kó jọ kó bá mi ka ojú kòkòrò mi kúrò.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé o mọ ojú kòkòrò ẹ kọ́lọ́n ṣàánú èèyàn ni. Ẹ àwa gan àrójú báyìí àtúmọ̀ àwáyọ̀ ojú kiri.
Bógun bá jẹ́ lọ́gbọ̀n yóò jẹ́bọ̀.
Ẹ love of my life, Ọlọ́run tiẹ̀ ní jẹ́ ìwọ ní love of my life o, mi ní parọ́ fún ẹ o.
Daddy Tọ́pẹ́, ọ̀rọ̀ tó wà lẹ́yìn ò sọ̀rọ̀ àdúrà o.
Àtúbọ̀tán ní ká máa rò. Yeah.
Ọ̀rọ̀ àmójúkúrò ojú kòkòrò tó wà lójú yín nìkan lọ́run bá yín yọ kúrò. Tẹ́yìn bá ti kìlọ̀ fún kòkòrò yín, ó ti tán.
Àfomifẹ́nufẹ́nu jẹ́ ńlé oró, jẹ́ ńlé gungun.
Ọ̀tọ̀ làdúrà téèyàn máa gbà sọ́lọ́run, ọ̀tọ̀ ní àfọwọ́fà téèyàn náà máa ń fọwọ́ rẹ̀ fà sínú ayé èèyàn.
Ẹ wí fún wọn pé mo ti bá tèmi lọ.
Mo kọ́gbọ́n o, òṣì gidi là ń ṣe kiri o.
The love of my life, I'm back to you.
Ní àwọn níyàwó kí ló tún wá kiri fún.
Bóyá àwọn pákéjì kan wà tó ń ṣe fún yín ìta táwa táwa lè rí ṣe.
The love of my life, I'm back to you. Ìfẹ́ ẹ̀yinjú mi o, alábàásọ mi. Ìfẹ́ mi. Olùbá.
Sórí ẹ̀ yìí ni.
Owó mọ́tò tó ní kí o máa bá mi ta pé kalẹ̀ rà mí dà. Ókè kówó mi fún mi wáyé kí n máa lọ.
Owó mọ́tò. Ó bó ṣe ń wò mí mo jọ kádìlà. Èmi ní màá bá ẹ ra mọ́tò.
Òkè kí ni mo ṣe fún ẹ gangan?
Kò sí kankan tó ṣe. Má jẹ ẹsẹ̀ nígbà ìmọ̀ ni.
Òkè.
Kó ṣe ó ṣe dúró.
Gbogbo owó mi kọ́.
Owó èwo?
Ìwọ ló ná gbogbo owó mi tán.
Èmi.
Mo fi ẹ̀pẹ́ ni mo fi pé future husband.
Okòwò sọ̀wọ́ tèmi. Ó wọnú ilé dáadáa. Ibi báyìí jọ UBA lójú ẹ̀. Ó jọ bí téèyàn sí. Ṣe ṣe ti ṣe ẹ. Mo ní kó bá lọ sọ pé yọmọ bí báyìí jọ báǹkì lẹ́yìn ni. Ṣé kó pamọ́ síbi ni? Ó tún dúró.
Òfin ní tọ́wọ́n wọ́n dà ọ́, ó gbọ́kànlé wọn wọ́n yẹra.
Kọ́ sí kúrò. Kọ́.
Ènìyàn ní fẹ́ni lójú fàtà sẹ́nu à ẹ ò ní.
Idiot. Olóhùn béèrè owó. Padà wá sínú ilé ìjọba bí ìyá ẹ̀dá. Kí ta ló ṣẹlẹ̀ bá?
Jìbìtì pọ̀ nígboro, ìfẹ́ ìtàn là ń bára wa lọ.
Tó bá máa fi dọ́là báyìí náà máa ṣe wà l'Amẹ́ríkà. Ó dàbá wọn kò ní da fáwọn ọ̀ràn ẹ̀. Wá gbowó lọ́la.
Ìfẹ́ mi mo fẹ́ yọ o, gbẹ́jọ òwúrọ̀. Ìfẹ́ afádìyẹ kọ́ ni mò ń sọ ìfẹ́ mi. You are the love of my life. Eh.
Àmọ́ wòye pé kò má máa rò pé ta ló ní bọ́ọ̀sì tí ó wà ní compound. Mo ò fẹ́ kó jẹ́ surprise fún ẹ ni mo ṣe pè ẹ́, otherwise mo ní sọ fún ẹ.
Daddy Tọ́pẹ́.
Àdúrà ẹ gbà lórí mi, sweetheart.
Hey!
Mo mọ̀ pé wàá máa rò pé kí ló dé mo lọ kó ra adúrú mọ́tò tó tó yìí. Mo mọ̀ pé bọ́ọ̀sì ni, right, car ni mo ní ìdàbí àwọn jeep, but mo ra ilé torí àwọn òyìnbó wa yẹn kàn tiẹ̀ mọ̀ pé táwọn bá fẹ́ bá company deal, pé company táwọn bá deal, company tó yẹ pé yìí nà pé ó tó bẹ́ẹ̀ ó dé bẹ́ẹ̀ ni. So tá a bá lọ fi eléyìí gbé wọn, wọ́n á mọ̀ pé yẹ. So ni mo ṣe ní kọ́ ra eléyìí náà. Ọdún mo mọ̀ pé ó wọ́n o, but irú eléyìí àwọn gan ní fowó kéèké lọ wa.
Hey, Ọlọ́run ó máa dúpẹ́ lọ́wọ́ ẹ, mo yàn ọ́ lógo. Any point lóòótọ́, Daddy Tọ́pẹ́, àmọ́ nǹkan tẹ́ gbé kalẹ̀ yìí ti pọ̀ jù.
Hello?
A tún lè fowó ṣe nǹkan míì.
Ibo lẹ wà náà?
Tátún ni.
Dá mi lóhùn, dá mi lóhùn. Ọ̀gbẹ́ni ṣígẹ̀tì fún wọn.
Alẹ́ tó pè é.
No, mo tẹ̀ dúró de nìkan nìkan.
Tẹ̀ wá jáde ká lọ celebrate ilé ìgbà.
Àwọn máa lọ bọ̀, àwọn máa lọ bọ̀, ọmọ mi á dé láti school.
Ó máa tó dé, àwọn ọmọ táìmù, wọ́n máa tó dé sí kò pẹ́ dé.
Èmi náà mo kàn kúrò àgbà mi ò rí pé nǹkan tó wà nílẹ̀ wà ọ̀rẹ́.
Ah, àdúrú mílíọ̀nù mílíọ̀nù tó mọ̀ pé kò ń ṣe mọ́tò owó lówó kékeré o.
Yes, I know.
Adúpẹ́ tá àgbàgbà tí àdúrà Olúwa, mo dúpẹ́, mo gbé ẹgbẹ́ Ọlọ́run sí o.
Ọlọ́run Ọlọ́run Ọlọ́run.
Owó ti délé ìbàdí.
No, mo. Wà kí ló tẹ̀ fọ mọ́tò yìí?
Ẹ rọ ẹ ká sọ, ẹ ká sọ.
Ẹ Trams Auto, kí ló tẹ̀ fọ mọ́tò yìí? Ẹ Trams sọ fún mi pé mo sọ fún náà pé kí mọ́tò yẹn kó máa jẹ́ kó máa clean.
Ẹ má bínú sá, ìgbà tí ọ̀gá pè mí ní àti Amẹ́ríkà ń pè yẹn kan jù, mo kàn gbé lórí gbá mo ń gbé bọ̀ ni.
Mo kàn jùlọ because mo máa tó jáde. Gbà kí wọ́n fi wọ mọ́tò sí ẹ, ẹ máa bá a sọ̀rọ̀ lórí fóònù. Ok. Sira, mo má bínú. Sori, o deserve more than this because nílé ayé mi, láyé mi o, lọ́run mi o, I want to say this, you are the love of my life. Eléyìí, má bínú, àṣẹ mẹ́ẹ̀bọ̀ lápò ni. Torí ẹ̀ mo sọ fún wọn láti gbé dé láàárọ̀ ẹ̀ láàárọ̀ ẹ̀ ní ká lọ. Sarah, It's for you.
Olùbánidámọ̀ràn rèé
Má bínú pó kéré o, because àdúrà ẹ ló ń gbà. Tí ò bá dáríjì mi, ta lèmi níwájú Ọlọ́run?
Daddy Tọ́pẹ́.
Baby.
Èmi.
Yes.
Mọ́tò. Daddy Tọ́pẹ́.
Right.
Daddy Tọ́pẹ́.
You are the love of my life.
Daddy Tọ́pẹ́, thank you.
Ẹ wí fún mo ti bá tèmi lọ o.
You are the love of my life. Kékeré nìyẹn o. Táwọn ọmọ ìbá ti wà ní summer holiday, àti èmi àti wa àti àlẹ́ àmì, à ń lọ sí Dubai, kàkà lọ ṣe bí just 2 weeks.
The love of my life, I'm back to you.
Yeah.
And travel.
Ẹyinjú mi o, alábàásọ mi.
Of course na, I need láti ẹ̀ ti ṣe lọ out of the country kàkà tí ẹ.
Olùbánidámọ̀ràn.
Mo yìn ẹ́ lógo, bàbá mi mọ́.
Alhamdulilayi rabbil alamin.
Ibi tẹ̀sìn wá dé, mẹ́ẹ̀mọ̀ pé mo lè débẹ̀
Ìfẹ́ kì í ṣá o,
Alhamdulilayi, alhamdulilayi.
o. Mo yìn ẹ́ lógo.
ẹ má fojú fẹ́ ráre o.
Mọ́tò méjì lẹ́ẹ̀kan tó Daddy Tọ́pẹ́.
Mo wí tó
Ọlọ́run máa ṣe
Sórí
wo
o.
ẹ o deserve ẹ.
ikọ́ ń bẹ lẹ́yìn ṣùgbọ́n wọn. Àfòmífẹ́nufẹ́nu ò jẹ́ ńlé oró, jẹ́ ńlé gúngún. Àfòmífẹ́nufẹ́nu ò jẹ́ ńlé oró, jẹ́ ńlé gúngún.
Ẹ má bínú mà, Daddy Tọ́pẹ́ náà ni àwa rí lórí ọ̀rọ̀ rẹ̀ mi.
Mo ti bó ní tèmi lọ.
Wọ́n ní kó ṣàdúrà fún un. Gbogbo nǹkan tó bàjẹ́ kó lè bá a dá padà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run mà, nǹkan tá a ṣe wá nìyẹn.
Ó dáa. Pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ẹ sọ kalẹ̀ yìí, kí ló ṣe kàn wá? Kí ni reason tẹ́ ẹ ṣe wá sínú ilé gangan ni òye mi?
Wọ́n á jẹ́ kán wọlé.
Ẹ ní sùúrù.
Ẹ ṣe mà, Olúwa dá wọn sí mà. Gẹ́gẹ́ bí mo ṣe ń bá a lọ, option méjì ni wọ́n fún wa.
Kí ni option náà?
Gẹ́gẹ́ bí àdéhùn tó ṣe fún Daddy Tọ́pẹ́, òun ò ní fi wọ́n sílẹ̀. Táwọn méjèèjì dẹ̀ mọ̀ wípé àṣẹ ti gùn.
Oh, maybe she'll like I.
Like, baby, like is an understatement. I love this car absolutely. Ah, ṣé ọkọ mi. Ah, wàá máa rí ṣe ni, wàá máa rí ná, wàá máa rí ṣe, wàá máa rí ná. O ò ní ná kan tán kó tó rí mi.
Àmín.
Wàá máa rí ṣe, wàá máa rí ṣe, wàá máa rí ṣe ní gbogbo gbalagbàrọ̀ lọ. Wò ó, mo á sọ fún ilé mi pé kò síyàn kankan báyìí tó lè gbà mí lọ́wọ́ ẹ o. Ah, orí ló máa kọrùn. Sórí gbogbo ọmọ inú mi báyìí wọ́n ni máa bí fún.
Àmín àṣẹ.
Lágbára Ọlọ́run, èṣù ò ní yá wa. Ah, Ọlọ́run, tí mo bá tiẹ̀ da ẹ̀kú kẹ́lẹ̀ da ẹ̀jẹ̀ mi ya ni.
Àṣẹ́gun.
Kò tiẹ̀ sí nǹkan tó lè jọ bẹ́ẹ̀ ni láyé.
You are the love of my life.
You are the love of my life. Àjọ máa bára wa kalẹ̀ ni. Wo tí eyín á fi di ọtán ní ẹnu bàbá báyìí, bàbá ni ó lo màmá gbó.
It's my right. Ìwọ jẹ́ kí mi lọ gbé ká.
Okay.
Màá lọ sí trip.
Àfi kí wọ́n fẹ́ra wọn. Kí ọ̀nà ẹ lè bá a rojú, gbogbo nǹkan tó dàrú kó lè bá a wà òkè padà. Ìdí nìyẹn mà.
Daddy Tọ́pẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Ó dà o. Kí ni kejì?
Ẹ ṣe mà. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ó máa kúnlẹ̀ síwájú wọn. Wọ́n máa wá gbọ́wọ́ lé lórí, wọ́n máa ṣàdúrà fún tinútinú.
Kárí.
Ẹlẹ́dàá wọn máa wá foríjì, gbogbo nǹkan ẹ̀ tó dàrú á lè wà òkè. Ìdí tá a fi wá nìyẹn mà. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú wa.
Ó ga o.
Àyà mo lọ sọ.
Ẹ wá, ẹ wá, ẹ má lọ.
Mr. Olúmídé.
Ẹ jẹ́ ká yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ má lọ, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ó dà mo ìyọ̀lẹ̀ ẹ̀fẹ̀ máa sọ̀rọ̀ mo wà mí.
Daddy Tọ́pẹ́, ọ̀rọ̀ lẹ́gbọ́n tí wọ́n sọ kalẹ̀ yìí.
Gbogbo ẹ̀. Mọ́mí Tọ́pẹ́.
Sá,
Sórí o ti gba gbogbo ìbínú yẹn lọ́wọ́ mi, mo dẹ̀ ti yọ̀ǹda ẹ̀ fún ẹ. Ìwọ fúnra ẹ náà kó máa yanjú ẹ̀. Máa yanjú méjì tó bá fẹ́ yanjú ẹ̀.
nǹkan tèmi ń wò ni pé gẹ́gẹ́ bí olórí ilé, ìwọ ládé orí mi. Mi ì dẹ̀ fìgbà kankan kọ̀rọ̀ sí ẹ lẹ́nu rí lásìgbà tó ti fẹ́ mi wọnú ilé ẹ̀. Àṣà ní nǹkan tó bá wà lọ́kàn tí yín, nǹkan tó bá wù yín lọ́kàn gangan, ó ní kẹ́ ẹ sọ jáde. Àti wípé ṣe bí Mùsùlùmí ni yín.
Mọ́mí Àlàbí, àánú ẹ̀ ṣe mí o.
Sá,
Ó ń fi ọwọ́ ara ẹ̀, ó fi ń fa nǹkan burúkú o. Tí bá jẹ́ Muslim ńkọ́? Tó bá nílò tọ́ ni mẹ́lọ lọ́wọ́, wọ́n lẹ́yìn tó bá lè ṣe déédéé. Mi ò lè ṣe déédéé pé kí n tún fẹ́ ilé ìwọ, ọmọ gbálẹ̀ ìyá gbá. Àánú ẹ̀ ṣe mí o. Àánú ẹ̀ ṣe mí níbi tó ń bọ̀rọ̀ lọ yẹ o. Kí n fẹ́ àbí? Mùsùlùmí ni mí. Ó ti tán.
Daddy Tọ́pẹ́, ẹ jẹ́ ká farabalẹ̀ yanjú nǹkan tó wà nílẹ̀ yìí o. Ọlọ́run ni mo fi bẹ̀ yín. Ẹ̀yin ẹ kàn sọ nǹkan tó bá wù ẹ̀yin lọ́kàn, tó bá wù yín gangan láti inú kẹ́kàn sọ fún mi ni.
Obìnrin, obìnrin, Ó dà, mo ti gbọ́. Mú ìtò bá wù ẹ́.
Kí n mú nǹkan tó bá wù mí.
Mú ìtò bá wù ẹ́, mo ti yọ̀ǹda ẹ̀ fún ẹ.
Láti inú mi.
Láti inú ẹ.
Ó tẹ́ yín lọ́rùn.
Ọlọ́run.
Ó dáa o. Ẹ ṣàdúrà fọmọbìnrin kó mo bá tiẹ̀ lọ.
Mi Àlàbí.
Sá.
O ṣọ́ pé nǹkan tó fẹ́ nìyẹn?
Ṣé bó tẹ́ yín lọ́rùn bẹ́ẹ̀?
No, mo fẹ́ kó ro dáadáa ni o. Torí tí n bá lè ṣe àdúrà fún, tó bá padà wá bá mi pé ẹ mo ṣe mistake ni pé option yìí ló fẹ́ kí n mú mi ní dẹ́ lóhùn o.
Rárá.
Ìwọ ní kó ronú sí dáadáa o.
Ẹ̀yin ṣáà ti ṣàdúrà kó mọ bá tiẹ̀ lọ.
Nǹkan tó fẹ́ nìyẹn.
Ó ti tán.
You know I love you.
I know.
Ṣé kò máa bọ̀ wájú ní sá?
Kókó wa ní wájú ta ni lọ sí mọ́tò àti mọ́tò tọkọ.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ jọ tó lọ.
Tó máa fẹ́ dájú ni kí n dájú ẹ̀ kí n kó máa dàrú lọ bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ bá wa ṣàdúrà kẹ́lẹ̀ gbọ́wọ́lé lórí mi o. Ẹ ṣe tinútinú sá.
Ó ti dẹ́sẹ̀ mímọ́.
Ẹ ṣàdúrà tẹ máa ṣe.
Ẹ lágbára Ọlọ́run, wà ní bá ti ṣe.
Ah,
Àárọ̀ náà gbégbà.
Àmín.
Ẹ jọ̀ọ́ mọ́mì, ẹni kọ́ gbé wọlé mi lórí kọ́ dẹ̀ fi tinútinú gbàdúrà ẹ̀ fún mi.
Daddy Tọ́pẹ́, ẹ gbọ́ wọlé lórí kẹfì tinútinú yín ṣàdúrà fún un.
Kí ni? Mọ́mí Tọ́pẹ́, kí ló tẹ̀ ń ṣe báyìí náà? Ẹ ṣe bẹ́ẹ̀ nu làṣẹ wà kì í ṣọwọ́. Ẹ tó bá yẹ pé ògbà tí mo ní problem yẹn tí olú ẹ ti ní accident dànù torí obìnrin òṣì kan tó ti gé ọwọ́ yẹn dànù, ṣé máa rọ́wọ́ gbélé lórí?
Ọlọ́run ò ní jẹ́, a dúpẹ́ pé wọn ò gé yín lọ́wọ́. Ẹ gbọ́wọ́ yẹn lé wọn lórí kẹ́ ṣàdúrà fún wọn kọ́ máa bá tiwọn lọ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ìfẹ́ kì í ṣá o, bẹ́ẹ̀ náà ni.
Wàá rí bá ti ṣe, wàá rọ́nà gbégbà.
Àmín.
Àṣẹ́gun.
Ẹlẹ́dẹ̀ ò ní gbà bọ̀dé. Gbogbo tó bá fi á máa ṣe fún ẹni o.
Àmín.
Wàá rí bá ti ṣe, wàá rọ́pò alálùbáríkà, Ọlọ́run aṣọ ọkọ̀ tiẹ̀ fún ẹ.
Bógun bá jẹ́ lọ́gbọ̀n yóò jẹ́rọ. Àtúbọ̀tán ní ká máa rọ̀. Yeah. Àfomifẹ́nufẹ́nu jẹ́ńlé oró, jẹ́ńlé gungun. Ẹ wí fún wọn pé mo ti bá tèmi lọ o. The love of my life, I'm back to you. Ìfẹ́ mi. The love of my life, I'm back to you. Ìfẹ́. Ẹyinjú mi o, alábàásọ mi. Ìfẹ́ mi. Olùbánidámọ̀ràn rẹ o. Ìfẹ́ mi. Ìfẹ́ mi. Ìfẹ́ kì í ṣá o, bẹ́ẹ̀ náà ni kì í tí. Ẹ má fojú fẹ́ ráre o, mo wí tó. Wo ikọ́ ń bẹ lẹ́yìn ṣùgbọ́n if you don't see them àwọn ọ̀dàlẹ̀ ìyẹn ò ẹ̀wí fún wọn. Àfòmífẹ́nufẹ́nu ò jẹ́ ńlé oró, jẹ́ ńlé gúngún. Àfòmísẹ́nufẹ́nu ò jẹ́ ńlé oró, jẹ́ ńlé gúngún. Mo ti bó ní tèmi lọ o. The love of my life, I'm back to you. Ìfẹ́ mi. The love of my life, I'm back to you. Ìfẹ́ mi, ẹyinjú mi, alábàásọ ìfẹ́ mi. Oh, olùbádámọ̀ràn ìfẹ́ mi, onítèmi, oh, ìfẹ́ mi. Mo ti ṣàkólọ́ náà, I'm back to you babe. Ìfẹ́ mi. Bógun bá jẹ́ lọ́gbọ̀n yóò jẹ́rọ. Àtúbọ̀tán ní ká máa rọ̀. Yeah. Àfòmífẹ́nufẹ́nu ò jẹ́ ńlé oró, jẹ́ ńlé gungun. Ẹ wí fún wọn pé.